So why you continue to do this and start bringing bàbá yẹn lọ́mọ ẹkú mi ò lè gbé? You are deceiving the public. You are not fighting for justice. You are here to just sell sentiment. We are not in the same league. Kí ló kọ́ mi pẹ̀lú bàbá kìíní kan? Bàbá could be a suspect, and then the next thing, ó ní mo ní bàbá ló pọ̀ wọ́n ẹ̀. Ó jìnnà síra wọn o. I have been on national TV to defend Baba Mohbad on the DNA. Ẹ dárúkọ actor, ẹ dárúkọ èyí tó wà ní sákù gbogbo yín. Ìwọ tó fẹ́ máa sọ pé bákan wọn ṣe tó bọ́ta tó sọ̀rọ̀ sí newspaper àbí national TV, mi ò gbowó lọ́wọ́ anybody, mi ì tí ì dórí TikTok nígbà yẹn. I used my money to go travel down. Tí station yẹn bá fẹ́ pè mí pé kí wá ṣe, wọ́n máa arrange mọ́tò tó máa gbé mi, ọkọ kọ́ bẹ̀rẹ̀ sí pè mí, kí manager máa pè mí, kọ́ máa ṣe gbẹ̀, the producer máa pè mí, máa dé, "What do you want to eat?" Máa ṣe gbọ́ ẹ̀. Èmi ni mo gbéra mi kúrò láti Abẹ́òkúta lọ travel down to defend him and lend a voice. Àwọn judges yẹn rẹ̀ gbọ́ pé àwọn activists ń sọ̀rọ̀ tẹ́ẹ̀bà mọ mí nínú ẹ̀, ó jìnnà síra wọn. As at that time, irú èmi ò ní bọ́ta sọ̀rọ̀ kan sọ pé ta ló ń lu. Google it on your phone. Yomi Fabiyi defend Mohbad's father on DNA. Ẹ lọ wo date ẹ. Google it on your phone. Ẹ̀yin tẹ́ bá gbọ́ mi báyìí, kẹ́ wá wo sí time tẹ́yìn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tẹ́ ẹ̀ support Baba Mohbad, and then you're coming here to tell me you can't put Baba ahead of what's all this. Must you always insult, degrade or try to show some? I don't understand what you people are trying to do.
Tell me, I want to talk, please.
Hold on, I'm still talking when you vibrate.
Ẹ jọ̀ọ́. I want you to reduce the vibration on.
No.
They don't want Because they don't want your.
No. Oh, bossy, kid bossy. Don't worry. I know what I'm doing. I've had them speak, and I don't want this to continue. So at the end of the day, the whole narrative, Yomi sọ pé bàbá yẹn ló pa ọmọ ẹ̀. The first person that we had clearly, èèyàn méjì ló accuse bàbá yẹn kóun ló pa ọmọ ẹ̀. The first person was Wunmi. We all had it. Wọ́n dẹ̀ gbé ọdún yẹn, ó ní ẹ fẹ́ pa Liam bẹ́ẹ̀ ṣe pa Promise àbí. Ìyá Mohbad náà tún accuse bàbá yìí pé òun ló pa. Ó ní mo ní kọ́ bá ti sin. People are only overlooking that. Pé kọ́ bá ti sin, ó sì lè jí. And then thirdly, these people are not even understanding something. They are not asking me, Yoruba only, I don't think they have conscience or they have truly have children. Before I even talk down, only mo parọ́ pé mo sọ pé wọ́n á kanlẹ̀kùn mi ní UK. There is no way I said they came to knock on my door in UK. It's a total lie. Mi ever bẹ anybody sọ pé wọ́n á kanlẹ̀kùn mi, wọ́n á kanlẹ̀kùn mi UK, mi pọ̀lọ́pàá. Mo fọlọ́ bá búra. Tó bá jẹ́ pé mo gbọ́ pé òun fúnra ẹ̀ gan bó ṣe ló ń wà UK yẹn, ó kàn sọ̀rọ̀ tó wà defamatory àbó kàn sọ pé ó threaten mi lásán. Mi ní láti kò ṣe pé máa pọ̀lọ́pàá nìkan máa takú sí wọn lọ́rùn ní UK yẹn ni kò ṣe irú òun yẹn. Dépò dépò kò yẹn wàá wá síbi tí mò ń gbé akọlẹ̀ kò mo ní kí ọlọ́pàá mi ìmọ̀ tẹ́ ń fi hàn pé maybe they think whatever I said, they want to come after me.
That is the third question.
Mo yẹra.
That is the third question, Mr. Yomi.
Ẹ̀hẹ́n. Maybe ọmọ tí wọ́n sọ pé mo yẹra because number one, it's going to be foolish for me tí máa rí pé okay, danger ń bọ̀, danger ìkẹrẹ̀ rẹ̀ tó bá tí bá filẹ̀ kó suppress me àbí tó bá come for me, tí máa rò pé máa come out victorious, tó bá pa mí, mo dẹ̀ mọ̀ pé intention wọn ni pé wọn ò fẹ́ kí continue tí mo ń ṣe, I might be silenced forever. Kí ló dé tí mo yẹra síbi tí mo máa sọ̀rọ̀ lọ to figure out who is after me, then and then come back? Because what is important is I don't want to stop talking. I don't want to be silenced. Tí bá parí, tá bá mú justice for Mohbad, tá bá mú gbogbo wọn tó charge wọn sí court nísìn, ẹ wá wò bóyá anytime máa wá sáfúrú àwọn ọ̀dọ̀tí sáfù ta ni. Their intention is ẹ lọ pa Yomi lẹ́nu mọ́. Mo dẹ̀ ti bẹ̀rẹ̀ ìjà yẹn. If I don't finish up, nobody would, I won't get victory in the whole struggle, and they would have won again. So at every point in time, tí n bá láyè bob, mo máa bob. He will run for a fight, live to fight another day. Mọ̀jà mọ̀sá, tí n bá bẹ̀rù anybody ní mi ní bọ́ sí títí Àbújá 4 days, mi ìmẹ́ni tó lè wá yìnbọn fún mi bẹ́ẹ̀ náà. Mi kó tààtì mọ̀pọ̀ sí títì náà, ọlọ́pàá wà attack mi bẹ́ẹ̀ náà ṣáàrí. Mo dúró gidigba.
4 days two, wọ́n ti rí mi ní day one. The second day is enough for them to send anybody to come and attack me. Ẹni tó bẹ̀rù ló ṣerú yẹn. Ẹni tó bẹ̀rù ló padà sí Nàìjíríà, ló ṣe press conference, ló fèsì ọlọ́pàá from command to zone 2. Ṣé mò ń gbọ́fẹ́ ni àbí mò ń lọ helipad ni? Ṣe bẹ́ẹ̀ sẹ́ mo fi rìn tí mo dẹ̀ fi lọ everywhere? And they will keep saying Yomi bẹ̀rù tani. I am just used to, mo fẹ́ wo pé okay, àwọn olóbá mi pò èmi mo máa. I love movement. Ìlú tí mo bí ní pé mo lè wà kí n sọ̀rọ̀, tí mo lè sáré ṣàwọn meeting tí mo lè ṣe, máa bob sí UK. And they keep lying. Ó fẹ́ lọ gba asylum ni. Tí n bá fẹ́ seek asylum, the best place to seek asylum is the United States of America. Àwọn wọ́n ti fún mi ní human rights ambassador. All I just need to do is show them that wọ́n fẹ́ pa mí o, wọ́n ò lè deny pé àwọn ọmọ pé mo já fún human rights. Tí ẹni tó interview ò bá bọ̀, máa kọ́ evidence jáde fún. And then, okay, let me go and check. I lọ wo background check tí ó bá bọ̀ gbọ́ kọ́ ló bá mi one on one. Ìyẹn ò nídìí ọ̀rọ̀. But because these people are not intelligent, they deceive people. Yomi travel to London, you want to go and seek asylum. Ṣé torí mi ò ní visa ti wọ UK, US ni? But because some of these people, they don't even know you, wọ́n ti rò pé o ti ní problem ló ṣe wá darapọ̀ mọ́ wọn. Ẹni tó nírẹ̀lẹ̀ ló máa darapọ̀ mọ́ yín bí kò ṣe pé it's an opportunity to rubbish my person. Ẹ dẹ̀ rubbish ẹ̀, mo dẹ̀ fara gbà lọ pé ẹ máa enjoy ẹ lọ. Tó bá jẹ́ kó tẹ́ ìfẹ́ máa ṣe nìyẹn, and I'm facing what I'm doing. When you ask them the flimsy excuses, what I will be doing in a case like this, ó yàtọ̀ sí nǹkan ìmọ̀ máa ṣe. I'm on the front line. Àwọn ọ̀rọ̀ mi wà tí mo gbọ́ lẹ́nu wọn bẹ́ẹ̀, àwọn ọ̀rọ̀ mi wà tí mo gbọ́ lẹ́nu ọlọ́pàá, kò ṣe máa sọ lórí social media. Kò tiẹ̀ tó bá sọ gan, tó bá evidence, kò make any sense. Àdúrà ló mú idea Zomo jáde. Bàbá Mohbad ló sọ pé Zomo wọnú ilé Mohbad. Make it make sense. These are grounds to pick him up for serious criminal investigation, and if he's found wanted, he should go to jail. Why are you defending the same Zomo tá a rí picture ẹ̀, àtúrí fídíò ẹ̀, ààrẹ ni tó jọ ní burial ground tó ń pass nǹkan sí Wùmí? Ẹ̀yin sọ pé kò ń ṣe Zomo, kò wọnú ilé Mohbad o. Ẹ̀ tiẹ̀ tí mọ̀. These people lack conscience. Tó bá ń ṣe pé social media ni, why would one be listening to this? Tó bá ń ṣe pé dáblog tó ń pé àwọn tó sẹ́ǹsì mi rẹ̀ bá dáblog pé kí ló ṣẹlẹ̀? Ẹ sọ̀rọ̀ ayé di security lé ọmọ yín. Èèyàn ẹ Zomo yẹn wọnú ilé ẹ tí máa fura pé something is fishy. Ó wá ń bọ́ ta sọ, ṣé kí wọ́n máa kó jẹ ni? Wọ́n bá ní bàbá ló pọ̀ mọ́, ṣé bàbá ò pọ̀ mọ́ rí ni? Ọmọ ò pa àbá rí ni? Kí ló nǹkan? Ṣé nǹkan tuntun wà lábẹ́ ọ̀run? Ẹ̀yin lẹ́ ń lick ass. I am seeking justice. I am finding the truth. I'm a truth seer and seeker. I don't look for nonsense. Gbogbo ilẹ̀ ní opportunity àti wá Nàìjíríà, ẹ̀ ṣe kọ́kọ́ náà. Ẹ fẹ́ jókòó síbẹ̀. I don't even know what makes you think that you are that so relevant as a voice that you now reshape the course of justice. Gbogbo ẹ̀dá ìsọ yóò ní kankan ṣe pẹ̀lú case. They are only using you to be changing the narrative on social media. Ọlọ́run tẹ́lẹ̀ jẹ́ ní pé mo ti gbéra mi, mo ti wọ́ra mi lẹ̀, mo ti wọ náà nìyẹn. Ọ̀rọ̀ mélòó lẹ́sọ̀ bíi tí Very Dark Man ń gbọ́? Ẹ mọ̀ jẹ́ tẹ́tí sọ̀rọ̀ Very Dark Man, tẹ́tí sọ ó ṣe dáa, kò ṣe dáadáa, ṣó gbọ́ bí tó wà ní? Ṣó tiẹ̀ mọ̀ pé? So it's because I have put myself in this way, and that is justice. Ṣó ti yẹn kọ́ mo sọ? So at the end of it, ẹgbọ́n wèrè yìí sì wèrè kan sí wọn ní bí I don't read comment, mo kàn lélẹ̀ ni. Ó ní Yomi, irọ́ ló máa pa ẹ́. The US ambassador never gave you human rights ambassador. Ṣe pé àwọn wèrè nìyẹn, irú àwọn tó yẹ pé wọ́n ń tọ́jú, tó yẹ pé aláàárẹ̀ ni. Ṣé ọ̀kan tó bá yẹ pé kò sí fídíò,
Just use Google now. You should just use Google.
Má tiẹ̀ sọ Google.
You don't
Tó bá yẹ pé kò sí fídíò, ká ní kò tiẹ̀ sí kò sí picture, kò sí kankan.
use Google, use AI. It's there. We don't need to block. We don't want to block today.
Ẹ má fẹ́ ṣàfiwèrè yẹn lẹ̀, àwọn tó ń fẹ́ kiri.
We don't want to block today. We love them.
I
Just use your AI or Google.
try to let you know what is composed on social media that you're seeing.
They are your friend.
Are you what I'm saying? So at the end of the day, the whole nonsense keeps going on.
People need to learn.
Ẹ wá bọ́ta, ẹ ní àdúrà, ẹ bá sọ̀rọ̀ látìgbà tí Mohbad ti kú, wọn jẹ́ ẹni bá sọ̀rọ̀. Ọlọ́pàá wá investigate àdúrà with the support of an NGO. Èmi ò mẹ́ni tó jẹ́ Zomori. No, nobody. Mo fọlọ́ bàbúrà láti ọjọ́ tí ń rojọ́ lórí kíní tó ti ń sọ ẹ mọ gbá ẹ máa wo. Nobody came out to tell me, "Ah, Zomo gangan là ń wá o," until we got to that stage.
And then we brought out description of the guy. He's an ex-soldier. He's Mohbad's friend. He's in the video we are talking about. Camp wọn dàrú. Bàbá wa jáde lóru pẹ̀lú Bukky Jesse. Ó sọ pé, "Ah, ẹ gbọ́ bàbá, wọ́n sọ̀rọ̀ Zomo yẹn, Yomi yẹn ṣàwọ́ náà." Everything is ọkọ̀ fi ń tán yìí. Gbogbo ẹ̀ náà lọ fi wówó. Wèrè tó wà lára GoFundMe. Àwọn ó ń parọ́ mímu mímu wówó. How can you even tó bá ṣe tó dé tó ní kọ́ wò? Why would I stress myself to that extent? On a very good day, wọ́n ní kíní kan Zomo, wọ́n ní ex soldier ni. Normally, as a person, as an actor, ṣe máa gbójú kúrò ní pé ah, wọ́n á jẹ́ pé
Mr. Yomi, wọ́n ní pé ilẹ̀ jẹ́ kí àdúrà sọ̀rọ̀ ńjọ́ conference yìí.
Ẹ jọ, chance wo lọ fẹ́ fàdúrà láti sọ̀rọ̀ tó jù ẹ lọ? Gbogbo ẹ̀yà alátàtàmọ́ àtàwọn náà wà. They are not, they will only be on the sideline and be a coach. Wọ́n fún àdúrà ní ààyè, wọ́n gbé máìkì sí lẹ́nu. The guy was shaking throughout. Sọ tẹnu ẹ, everybody reason. Wọ́n béèrè question lọ́wọ́ àdúrà, ọ̀ ní kó sọ̀rọ̀. Gbogbo yìí dẹ̀ ń kó tipa àdúrà sọ pé ẹ video 10 minutes. Ṣé èmi ni mo dákẹ́ kó bá sọ gbà ẹ ń bọ́ ló ti sọ yẹn? Gbà tó délé ló ṣẹ̀ sọ. Ìgbà tó wà kí they gave him chance to speak, but they will be looking for things to discourage all of you. That is nǹkan ṣe. They just want to sound brilliant and intelligent. And because you turn this whole justice movement to fracas, platform by platform, justice seeking. Iṣẹ́ tó yẹ ẹ fẹ́ ṣiṣẹ́ NGO, ẹ fẹ́ kúrò lórí social media. Ẹ wá ẹ sọ the wrong. That's why everybody want to like, I have an opinion, let me condemn what I can condemn. Let me, when you ask the man, kí ni Yomi Fabiyi ṣe, he couldn't say anything reasonable. Wọ́n ní kí ni bàbá yẹn ṣe tó ṣe right? He's saying bàbá yẹn ṣàlọ́wọ́ ẹ̀kú. You can't do this to the life of an innocent boy. Bàbá yẹn, ọmọ yẹn ṣì wà, this is the third birthday anniversary.
Ẹ kí ọmọ irú ẹni bẹ́ẹ̀ náà kú now so that kó lè understand, kán lè máa gbé òun náà lọ.
And there's ó sọ nǹkan tó serious. Ó sọ, I cannot place baba. Who is doing competition with who?
No, semi illiterate.
I'm a convener of a human rights organization. Mo ò fẹ́ mọ bẹ́ẹ̀ fẹ́ sọ. 20 something years tó ti mọ̀ mi, wọn ẹ̀ tí mẹ́rin tó ẹ̀ mẹ́rin tó jẹ́ Joseph débi pé ẹ máa olúbà mi wò débi pé alọ́ba.
Bàbá ẹ̀ lọmọ ẹ kú.
20 something years. Ṣé ó wá jọ ó jọ orí lọ́dún ó jọ?
Mr. Yomi,
Does it look like a child's play?
Mr. Yomi, I have a quick question, please.
Go ahead, please.
Please, ẹ jọ̀ọ́, because mo gbọ́ nsìn tó ń sọ pé wọ́n ti move case lọ sí Lagos. Is that true?
It's a total lie.
Thank you.
Ẹ má jẹ ṣe, ẹ má máa tẹ̀lé gbogbo àwọn eléyìí.
No, I'm not. No, I know, but nǹkan tó tún sọ nìyẹn. That's why I said that I mean, let's confirm that.
Ẹ wo pé máa wà ṣọ́ọ̀kì láìpẹ́, ẹ máa wo ti yí jáde.
Thank you. Thank you.
Kọ́ sọ bálabàlá ni. That's how they want to send divisive talk here and there.
We move.
Bóyá nǹkan tí wọ́n plan, tí wọ́n jọ ń plan lọ́wọ́ ara wọn. I get what I'm saying. This is a country whereby they do so many dirty things. I get what I'm saying.
Yeah.
They want to change the directive of the president. The only person tó lè move ẹ̀ tí ó lè fa wàhálà wọn ni kí president ṣe directive pé, "Okay, I'm giving you directive to take it back to Lagos." Even if the IG tries anything of such now, he's already trying to compromise, and then we go to court against them. Kò í tó ṣe. The reason tí mi ò ṣe para jù, because I was looking at the AIG then as a very honest person, and then I'm still trying to study and say, okay, what is going on? When I realized that he messed up, I said, no problem. So they did whatever they did. The Bukky Jesse told you guys it was dead on arrival. I said, no problem. Oku oku nìbọn rò. When I took my step, everybody turned against me. Ọ̀pọ̀ nínú yín ṣe lẹ́ fi ṣe yẹ̀yẹ́. Ó lọ dó síwájú àwọn Nigerian embassy. Kí ló fẹ́ ṣe mẹ́? Because you're expecting crowd on social media. It's because ẹ fẹ́ mọ value nǹkan tẹ́ ní. Ẹ̀yin lẹ́ ń kó bá bọ̀ yẹn. Kò sí bó ṣe fẹ́ rí tó bá wò báyìí pókè ọ̀ ń jà fún ikú òun, justice òun, ó wá rí colleague ẹ̀, ó tún jẹ́ senior colleague tó ń lend the voice, kò ní sọ fún yín pé kẹ́pọ̀ fẹ́nu lé dànù. It's disgusting, it's devilish. Á wò pé plus ti ẹni ẹ wo gbọ́ àwọn tóun ti bá ṣe ń life òun, èwo lẹ rí pẹ̀lú ẹ̀? But because some people suddenly ẹ ti sọ the competition, kí la rò pa lè rò fà á pé kí la rò pé kí la lè fi condemn Yomi, kí la lè fi discourage ayé, ká sọ pé owó ló wá wá ṣe bá sọ pé public ló wá justice. NGO is to support public matters. Okay, I submit my NGO and I volunteered myself.
Ohun tó bá fẹ́ ṣe, tẹ́ bá ń fund ẹ̀, ebi kọ́lẹ̀ ń ṣe fún. You are doing it for a cause of humanity. Kí ló tẹ́ máa fáwọn kan láyè láti máa twist pé n tẹ́ ń ṣe lọ́kàn ara yín, ebi lẹ̀ ń ṣe fún? You can't do that to an innocent boy. Kí ni mo fẹ́ sọ pé mo ní tẹ́lẹ̀ ṣe fún mi personally? Ọlọ́mọdé àríná kànga tí bá wish pé òkè mo tiẹ̀ wọ́wọ́ wèrè ṣe máa tí bá ọlọ́mọdé kó ṣẹlẹ̀ sí mi láyé o, kí stage yẹ pé àárẹ̀ ṣe mí. Ṣé àwọn public tí wàá worse débi pé wọ́n ní dá wa lóhùn pé okay, they want to support me? Mi ò ṣe bàjẹ́ rí. Ẹ lọ wo movie industry, wọ́n á sọ fún yín bẹ́ẹ̀ ni mi ì ṣe bàjẹ́ síbẹ̀. That's why I could stand and fight for what is right. Ṣèbí tíjú ló mú gbogbo ọ̀nà movie industry pé ẹ wọ́n yẹ condemn Bàbá Ìjẹ̀ṣà tó wọ́n ṣe gbogbo ẹ̀, bọ̀bọ́ yìí nìkan ló dúró. Competition dé, Yomi yẹn ló máa gbá yìí, Yomi yẹn ló máa gbá yìí, Yomi yẹn ló máa gbá yìí. Gbogbo pé Bàbá Ìjẹ̀ṣà padà tún lọ ẹ̀wọ̀n tó ṣe gbogbo ẹ̀ tó ṣe, àwọn ará tíátà wa ló wà ń díẹ̀, yàtọ̀ sáwọn díẹ̀ díẹ̀ tó wà ń ta àtọ́ba kan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe àbí tó ṣe gbogbo ẹ̀ fún. I know many things that people don't know. So when you look at things holistically, I took my ground. Tó bá wúwo ni èèyàn wá owó, ẹni tó ló bọ́ ọmọ kékeré sùn ni màá bá bọ́ta. If I'm not fully embedded, tí ò ń ṣe calling mi tipẹ́tipẹ́, wá ti gbàgbé olúwẹ̀ náà. Ẹ má máa mistake ẹni tó jẹ́ pé tí ò bá ti ṣe bí ìgbà tó lẹ́ pé ó wáyé asán ni. Ẹni tó fẹsẹ̀ tẹ yẹpẹ̀, ẹni táwọn òbí ẹ rìn bó ṣe yẹ kọ́ rìn, tó mọ níbo ló yẹ kọ́ mọ ìsáré sí, kí ló yẹ kọ́ mọ ìṣe ilé ayé, kí ló yẹ kó jẹ, ó yàtọ̀ sẹ́ni tó yẹ kó kọ́ ní pọ́n ṣe nǹkan. Don't compare. Tí bá ṣe èmi o, àwọn mi wà táwọn èèyàn ṣe, mi lè bá wọn ṣe, I will fail at it. Bí mo ṣe yọ̀ dítò yìí, mi lè fi jó, mi lè succeed díẹ̀. Normally, tó bá yẹ pé kádàrá mi ni mi bó ṣe nídìí kí n kọ́ máa sọ pé dì lásán mo fẹ́ máa gbọ̀n lórí social media, màá ní close to 30 million followers. Ṣùgbọ́n Ọlọ́run ò fi jókun, mi lè gbọ́ kó make sense. So mo ti gba kádàrá mi, mi ìyá ṣe content lọ gbogbo bẹ̀yẹn. Ẹ̀bùn dẹ̀ nífẹ̀ẹ́ lómi kọ́kọ́ nídìí lágbọ́n lásán, owó ni èrò máa tẹ̀lé lórí social media pé ah, mo láyọ̀ bọ́ẹ̀, ó máa pa mí lẹ́rìn. Mi lè twerk, àtẹ́wọ́gàn mi mọ́ pa. Tí bá pàtẹ́wọ́ bó ṣe wáyé, mo lè ba orin jẹ́. Deeper Life tí mo lọ, mi ń pàtẹ́wọ́ ṣọ́ọ̀ṣì torí tó bá ń ṣe "Praise the Lord", àtẹ́wọ́ máa off ni, orin off, ijó off. Ṣùgbọ́n èyí tí mo mú dání ní human rights. Mo dẹ̀ tún ṣe àwọn gbàràdá ìwọ̀n jẹ́ bí Ìyábọ̀ ṣe kọ́kọ́ ṣe pẹ̀lú mi nìyẹn. As at 2020, kò mọ nǹkan tó ń jẹ́ human rights, kò tiẹ̀ ní interest. Ó yìí wú àwọn àwòkọ́ṣe ni bó ṣe ń wù pé báwo ló yẹ ń pọ́nyọ̀ mí ilé. Ẹ wo bí mo ṣe bẹ̀rẹ̀ náà. I'm already a serious figure in the human rights community. Kí Amnesty International kan tó lè pálí pẹ̀lú yàn. The country director came to deliver the keynote address at my human rights summit. Ẹ kọ̀ wó pé ẹ ní actor lórílẹ̀‐èdè Nàìjíríà tó dẹ̀ convene human rights summit, tí ò ṣe bí tó ti ń spray owó, tí ò ṣe bí tó ti ń donate owó, tẹ́ẹ̀dẹ̀ gbórúkọ mi kó bàjẹ́. Mo ṣe case Bàbá Ìjẹ̀ṣà, ṣe gbọ́rọ̀ owó ń bẹ̀ ni. A ṣe EndSARS, ṣe gbọ́rọ̀ owó ń bẹ̀ pé wọ́n sọ pé owó kan lọ fún Yọ̀mí, wọn rí ó ṣe dọ́dọ̀ tí ló wá di wàhálà. Ẹ wá fáwọn kan láyè. Ẹ wo gbẹjọ́ tí àwọn ẹ̀tọ́ mú. I'm going to appeal to you people àti Mr. Ishaq o àti kìíní kan yétì, gbogbo àwọn mundane excuses yẹn. Justice fighting is a serious matter. Gbogbo àwọn excuses yẹn are just languages and ọ̀rọ̀ just to engage people on social media. Kò ní ṣe pẹ̀lú cause of justice. Whether Baba Mohbad òun ló bímọ ẹ̀, òun kọ́ ló bímọ ẹ̀, his actions needs to be properly x-rayed. A máa mọ̀ kí ni gbogbo ìgbésẹ̀. A máa a ní sọ pé ẹ sentiment. Tẹ bá ti ń fi sentiment, ẹ ní lè béèrè béèrè, ẹ ní lè tọpinpin until you establish pé okay, bury àtẹlọ bury yẹn was based on the fact that ẹ ní choice mọ́, but kò make any sense. Police station wo lẹ máa claim pé you have to establish this police station. Police must go back to it. Our lawyers must go with the police. They have to go to the station. So possible kẹ́ sọ pé ẹ wá justice fọmọ yín, ẹ ru òkú kúrò nílé. Ẹni tí ò kàwé rárá, wọn ó mọ̀ kó wọn gbọ́dọ̀ fọwọ́ kò kú yẹn kó tó di pé ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ lọ. Kí ló ń tàdúrà Wùnmí Dàrósẹ̀ report sí police station pé nọ́ọ̀sì ti gún Mohbad pa? Àbí ṣé nọ́ọ̀sì ẹni right, nọ́ọ̀sì tẹ stage ọ̀tọ̀ stage pé òun ló gún Mohbad, ṣó ní right láti gúnyàn pa ni? So tó bá yẹ pé ní hospital gan lọ gún ọmọ yìí pa, You won't be able to report to the authorities. Campus bọ́ sí nọ́ọ̀sì tẹ́ ẹ̀ rírí talẹ́ńtọ̀, nọ́ọ̀sì tí mi ò rí rí, tí ò treat ọmọ mi rí. My son is a star. My son is now an artist tó yẹ pé wọ́n threatening káàkiri. Àwa ní ọ̀rẹ́ ẹ̀ kan ló ní kó lọ pé nọ́ọ̀sì yẹn wá. Mo wá tún wá dé, mi ò bá nọ́ọ̀sì yẹn. If Baba Mohbad claim he went to report to one police station, wọn ò dáhùn lò, does that mean you should go and bury and you are still seeking justice? How does that equate you want justice? Police station kan reject ẹ pẹ̀lú àdúrú nǹkan tó ṣẹlẹ̀ tó sì ń gbé ẹ lọ́kàn. Bury at the next thing. Tí o bá bury irú ẹ̀ is because you know pé àwọn tó wà ń di ọ̀rọ̀ yẹn, apá ẹ̀ ò ká wọn, or you know somebody is involved tó kún ẹ gbọ́gbọ̀n, and the next thing is to go and cover it up. Not that o débẹ̀, o bá ẹ̀jẹ̀ ńlẹ̀, o débẹ̀, olú ọmọ ẹ, ògo family yìí, ògo gbogbo ìdílé yín lápapọ̀ ní iye ya ilé bàbá, o bá lábẹ́ staircase, wọ́n ti embalm, o bá release tó kán. Doctor's report, ìyàwó àti ọmọ tiẹ̀ ò múlẹ̀, nọ́ọ̀sì tọ́lógún pa òde bá. You now telling an adult like you, olówó àlọ́ òyìnbó, ẹni yẹn wá sọ pé bóun ṣe débẹ̀ tóun ò rí gbogbo yẹn, òun kọ́ báyìí pé, "Ah, ó ga o, ẹ jẹ́ á lọ police station ká lọ report." Ẹ wá débẹ̀, wọ́n sọ pé wọ́n down, ó dẹ̀ gbé pìrì, ẹ dẹ̀ lọ sí and ó dẹ̀ yìí wá justice. Ṣé àìkàwé náà sì ní gbogbo yẹn? Panic náà ní gbogbo yẹn? That can be panic, that can be illiteracy, that is intention to cover up, that is serious obstruction of justice within 24 hours. Mortuary lè fẹ́ gbé sí now. Tó bá yẹ pé intention is to put the boy in mortuary so that he can get justice, ọ̀kẹ́ yìí fúnra yín kan tiẹ̀ lè mọ kí ló fa ẹ̀jẹ̀, kí ló fa tí doctor's report ò sílẹ̀, kí ló fa tí nurse ṣe sá lọ. Bury according next thing, you look for a mortuary tó máa gbà lọ́wọ́ yín, tó bá máa pa yín lọ́ máa pa yín, tàbí yẹ pé ẹ keep ọlọ́pàá sẹ́ ẹ gba body. Mi ì rí nọ́ọ̀sì tó gún ọmọ mi pa, ìyàwó àti ọmọ mi ìkejì, wọn náà gbé lọ hospital méjì, doctor report wọn múlẹ̀. Mo fẹ́ mọ doctor tó certify ikú ọmọ mi. Wọ́n gbé ọmọ mi nínú ilé ẹ̀, ẹni tó kú láàrin 2-3 hours tí nǹkan kò ṣe, orí bẹ́ẹ̀dì ló máa wà láyé, nítorí ẹ̀jẹ̀ ń dà lára ẹ̀ lọ́ ṣe gbé sábẹ́ staircase. Ẹ wá tẹ sábẹ́ staircase, and the father betrayed the boy and connive with them to go and bury, and you want me to keep quiet? I am not doing this because I want to impress anybody on social media. Àti kọ́ pé máa fi ra mi wọlé lórí social media ni. But when you are fighting for the cause of justice, tó bá jẹ́ gbì tí máa gbà nìyẹn, mo ti gbà á bí àgbélébù mi. But talks like this, I don't deserve them. I don't, for any reason. Me insult kankan nu yín. Mi book kankan. If you want to act that you are intelligent or you have ogbólẹ́nu, àbọ̀fẹ́ plan láti máa kọ́yọ̀ bọ́ yẹn wá sọ̀rọ̀. I am seeking and fighting for a serious matter. Mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ń rò láti lẹ̀. The only reason that fi tọwọ́ bọ̀ mi lára because I relied and I'm seeking and thinking that you people will support a genuine cause. Ni mo ṣe gbára mi lẹ̀. On a good day, mi ní kẹ́ má bú mi. I won't even know you are abusing me because tí bá ní fund, I would have gone through this case the way I would have gone through it. Any attack tó bá yẹ fún mi spiritually, kọ́ máa gbé bọ̀. Tó bá yẹ gbé mi police way, kọ́ máa gbé bọ̀. Tí ó bá ká mi lára, I won't go to an extent and travel out right to the president of a country. Ọ̀rọ̀ ara mi gan, ṣé mo ti kọ́ sí president ni? Bàbá tó bímọ gan kò olówó ọlọ́pàá ni kó wá bá òun. Èmi tí mi kì í ṣe ẹbí ẹ̀ tí mo ṣe, èmi sì kọ lẹ́tà sí ọlọ́pàá, mo ń lọ fèsì ọlọ́pàá, mo ń lọ fèsì governor, mo ń fèsì honourable members, mo ń lọ sí National Assembly, mo tún kọ sí president, and you are telling me I can't place the, mi ò lè tẹ̀lé bàbá yẹn, mi ò lè tẹ̀lé Yomi kí n fi bàbá lẹ̀. It's because you are just wasting your time on social media. You're just talking, you're ramble, you're just a rabble rouser. You lack conscience. You believe everything is talking and placing causes. You're not objective in life. Sentiments should be set aside. Sentiments should be set aside. This is a serious matter. Murder is the highest of all crimes. That is what we do. Ó easy ni nígbà tí case wà l'Ábùjá, bàbá yìí náà lọ́wọ́ kọ́ sọ fún yín pé òun case kan kò sí l'Ábùjá. Àwọn náà ló sọ fún yín pé wọ́n ti gbé kúrò, and you keep peddling nonsense. Bàbá tó gbé senior advocate tó tẹ kó millions of millions fún, tó gba lọ́ọ̀yà tí wọn ò lè join the case tó wà l'Ábùjá. Ìsí ilẹ̀ ṣẹ̀wọ̀n pẹ́ ní lọ́ọ̀yà gbà tí case yẹn fẹ́ padà sí Èkó, case tí SAN ò gbé lọ sí Àbújá ló máa sọ pé kọ́ máa gbé wọn lẹ́kọ̀ọ́, fẹ́ dá sí case. Ta ló fẹ́ dá sí?
You keep deceiving people and I cannot blame ẹ̀yin tẹ́ ń lọ gbọ́ wọn ni tẹ́ ń fà mí wọ gbogbo nonsense. I said I don't listen to most of these things because it's not making any sense. Ọlọ́ba bá wa lórúkọ jẹ́ ntẹ́mi ní lọ́kàn tí mo fẹ́ ṣe sílùú mi, ó yàtọ̀ sí gbogbo ìtẹ́ ìṣe. If the Baba commits a crime in the course of this whole stuff, he should accept his fate. Ah, òun ṣe conflict of interest ni. Òun ti rí pọ́ ọmọ tóun bí tó jẹ́ kejì, àṣé òun pa òun náà padà lọ́wọ́ sí kò ní òun òdùn pápá òun lọ́mọ. Gbogbo tóun ti dígbò, òun ti gbéra, òun fẹ́ jà fọmọ yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí gbágìrì máa wọn pé, "Ah, bàbá, ṣe ti fẹ́ pàdánù ọmọ kejì ni?" Lòun ṣe káwọ́rọ̀. Òun mọ̀ pé ọmọ òun lókìkí tó yìí, òun mọ̀ pé public bá dìde, ọmọ àjà tó yìí, òun ti tọ́ òun bọ̀ ṣọ̀lọ̀ tán. Simple truth. The law will find a way to say then allow him to go. But for somebody at this stage of her life to say, bàbá yẹn lọmọ ẹkú ni kí n máa tẹ̀lé, and I will be saying the truth, mama wo mi, I'm not in that league. N tẹ́bi wálé ayé mi wá ṣe because nǹkan yẹn ò ní jẹ́ kí ìlú tẹ̀síwájú. Irọ́ lẹ fi ń tọ́mọ. You don't allow children to express themselves, and that is why at the end of the day, ṣọmọ tó fúláyè kó sọ̀rọ̀ ara ẹnu lé, tó bá fẹ́ sọ̀rọ̀ wá ní ẹ̀ ẹ̀ sọ̀rọ̀ sọ bótò, ó ti lè sọ̀rọ̀ jù. As from childhood, ọmọ fẹ́ express ara ẹ̀, oní kó bá sọ̀rọ̀, ó ti gag ẹ̀, ó ti pa freedom of expression ẹ̀, ó ti pa ego ẹ̀. Ọmọ wa dàgbà tán, kò ní lè sọ̀rọ̀ when it comes to speaking the truth. Ẹ wá ní ìlú ò tẹ̀síwájú. Ta ló máa bá yín change àwọn ọmọ tẹ́tí pa mọ̀rọ̀ àwọn ọmọ lẹ́nu lé láti kékeré? Ta ló fẹ́ develop wọn to a better adult? You ruin them from childhood. I'm going to say this for the uptenth time. I am not doing all this old stuff because I want money. The struggle requires money. But please know the difference. Know the difference. Ohun tẹ́mi wá tí ó bá dìrọ̀ mọ́ ohun tẹ́lẹ̀ dá mi fẹ́ ṣe, tí ó bá ṣe pé bóyá ó bá kádàrá mi lọ, I won't delve into it. Èmi ò ń ṣiṣẹ́ oníṣẹ́. Èmi ò dẹ̀ mi ò ń gba àràdá. Gbogbo orúkọ mi tẹ́ gbọ́ ẹ̀, mo ní natural ni. Òun lè ṣe ni pé wọ́n tọ́ bọ̀, Ọlọ́run tún kó mi yọ. Thank you.
Thank you very much, Mr. Yomi.
Thank you, Mr. Yomi.
Mr. Yomi, thank you very much. Ẹ jọ̀ọ́, I want to quickly say something. Mo kàn sọ lẹ́ẹ̀kan pé mi fẹ́ ká máa stress over them, but sometimes, like you said, it's good to talk about them, right?
Moderator ni.
No. Don't block anybody. Kobe, we don't want to block them.
I'm not blocking blocking anybody.
It's It's Sunday.
Block no one.
It's Sunday. Let's do Sunday for them. Let's close. Yes. Ó ti pẹ́, ó ti tójọ́ mẹ́ta. Àwọn èèyàn òfò náà wà níbí, ìyẹn ò ń ṣe problem, right?
You know the problem now.
What I want to say is ó lè pẹ́, ó lè yá. Ṣùgbọ́n ẹni tó bá understand nǹkan tó ń ṣẹlẹ̀ throughout the world now, you will know that gbogbo ìwà ìwèrè tó mọ̀ ọ́ wù, tó rò wípé òun wò pamọ́, ọjọ́ kan máa wà tí iṣu máa ṣe kinní kan lẹ́yìn kinní kan. You that you are Yoruba, you can understand me. We all know what is happening now. Operation Absolute Resolve tí Trump tó lọ tó send a airstrike on northern Venezuela, right? Who would have thought pé the likes of Trump, èèyàn bíi Trump tá a mọ̀ dáadáa, tí gbogbo wa mọ̀, òun ló wá dúró, ló jẹ ọ̀gá lórí àwọn bad boys, tí kò fẹ́ káwọn bad boys gbérí mọ́, right? So if you think you have been doing it, you have been doing it, ọjọ́ kan máa wà tó tí ẹni tó expect nǹkan, ibi tó tiẹ̀ ronú sí. So I want us to know that gbogbo ẹjọ́ tí Mr. Yomi rò, gbogbo ẹjọ́ tí gbogbo wa ń rò, kò lọ lásán. Gbogbo ìwà tá à ń wù lórí ọ̀rọ̀ Mohbad kò lọ lásán. Àwọn ó ń dé ibi tó yẹ kó dé. Ṣé get? The world can hear us. Ayé ń gbọ́ wa, ayé ń wò wá. And you know one thing about change is this constant. Something will happen someday and then everything might change, and it's going to change for good. So integrity will now be the new lifestyle. Ìwà gidi láwá jẹ́ new lifestyle.
You see all these ìwà wèrè tí gbogbo yín wù, tẹ́ ń wọnú comment, tẹ́ ń sọ sọkúsọ, tẹ́ ń sọ, tẹ́ ń ṣe bó ṣe wù yín, right? Time ti wà fún, because sanity is very close in Nigeria and God will take Nigeria. Kò dẹ̀ sí nǹkan kan tí gbogbo yín máa ṣe sí. We have seen you, àti ríbi tí gbogbo yín dé, àti mọ bẹ́ẹ̀ ṣe lè hùwà sí. But if you understand what has been happening or what is happening right now around the world, you will know that kò kí ń ṣe pé ẹnu ọ̀rọ̀ burúkú tẹ bá fẹnu sọ nìkan, pé ẹkàn búyìn, ẹkàn ṣépè, ìyẹn lọlọ, ìyẹn ni nǹkan fi ìyẹn lẹ máa fi hate èèyàn, téèyàn dẹ̀ máa tẹ máa believe pé ẹni yẹn máa ẹni yẹn ò ní lè sọ̀rọ̀ mọ́. If Mr. Yomi, take for instance, ó kàn wá kó yín lómi ọbẹ̀ lọ ni, he would have left because the insult there ó tiẹ̀ ti pọ̀ jù. But because it is inbuilt, it is ordained by God, if you understand what that means, right? So you go back home, right, and go and read about what is ordained by God. Anything that is ordained by God, kò sí nǹkan tí anybody lè ṣe sí. It is not about the mọ̀sùlùgbà lagidi activism o. It is not about mo kàn fẹ́ ṣe nítorí pé àwọn èèyàn ṣe o. Kò ń ṣe àwọn tí wọ́n tó máa febi pa yín fún 12 months, tí wọ́n á wá fún yín lóúnjẹ lọ́jọ́ kan tẹ́ máa wọ́ tẹ̀lé wọn o. Kò ń ṣe àwọn tó ń ṣèdí tó ń ṣe yín tí ẹ ń rí wọn tẹ́ ń rí bíi ẹ̀yìn kí ló model àbí kí lẹ̀ ń pè o, ẹ̀yìn role model o, right? Eléyìí, oh, it is inbuilt, it is what is there, and it is there, it is ordained, and there is nothing you people can do about it. Èmi kàn ní ọ̀rọ̀ ìyànjú fún ẹ̀yin tẹ́ ń comment àti ẹ̀yin tẹ́ ń hate for nothing, right? Since Trump tó rí fìrífìrí ikú tí ìbọn gba etí ẹ̀ kọjá, I think something changed in his life. And like I said earlier, who would have thought that it is this same Trump now that will now be tó wá máa target the narco terrorists throughout? In fact, he doesn't want to even mind. Ṣé rí pé God is wonderful and something is happening. I'm not advising you, Ola. I'm not talking to somebody like you. I'm talking to people who are ready and who are willing, right, to listen. Not somebody like you. Your mind is made. You have your belief. No problem about it. No doubt. But insult, cursing will not do somebody like us here on this platform. That's why I didn't block you. I have the power to do, but I chose not to. So it is not going to do it. Ẹ lọ pé wá, ẹ lọ pọ̀ sí wá, right? So I just want to remind you that sanity is taking over in Nigeria and it is very, very close. Kò dẹ̀ sí nǹkan tí ẹ máa ṣe sí. Either you like it or not. At the end of the day, you guys are going to join because ẹ ti rí pé we are not easy to beat, right? You have been trying, you have put pictures, you have insulted, you have cursed, you have relegated, you have demeaned, you have discouraged, you have done a sort of. We no send una. I get send yín. Eventually you are going to join. It is order from above ni. God is taking Nigeria. Ó dẹ̀ máa gbà lọ́wọ́ ẹ̀yin èèyàn yẹpẹrẹ tí ẹ rò pé ẹ jẹ́ èèyàn nínú ayé ni. Èèyàn yẹpẹrẹ ni yín, it is obvious. Because anybody that is blocking accountability, èèyàn yẹpẹrẹ ni. Kò yẹ kírú èèyàn bẹ́yẹn, kò yẹ kó wà ní láàárín àwọn èèyàn. But Ọlọ́run ń gbọ́ nítorí ohùn wa, òun ni ohùn Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ àdúrà gbà lórí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ nǹkan dáadáa ṣe lórí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ ọ̀rọ̀ ìyànjú gbà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ owó fúnni lórí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń ṣe dáadáa, àwọn tí èmi ń direct ọ̀rọ̀ mi sí nìyẹn, not somebody like you, Ọlá. I have told you, don't reply me, mi ò bẹ́ẹ̀ wí. Àwọn tí etí ṣiṣẹ́ ti tó ti sting ọpọlọ wọn, I'm not talking to them. Mi ò bá àwọn aláyé bàjẹ́ sọ̀rọ̀, right? I am talking to individuals who have committed to this movement with all they have got in mind. Láti gbogbo nǹkan tí wọ́n ní nínú gbogbo nǹkan tó jẹ́ dáadáa nínú ayé wọn, tí wọ́n dẹ̀ rí i pé àwọn fẹ́ àwọn ní àwọn ò ṣe nítorí ara wọn, àwọn máa ṣe nítorí generation unborn. Ṣé get? So if you have been blocking accountability, you should already know that you are not being fair to the nature. Ṣé ti understand? Oh, fierce in nature, and that is why God is going to punish you. And that is why God is punishing you right now, but you don't know yet. So to get. So I just want to keep encouraging you, Mr. Yomi. You are a voice. I have been saying it and I will keep saying it. You are a voice, you have been a voice, you have been our strength, and we Will stay focused. We will rely on that your focus, right? On that your strength láti remain focused so that àwa náà máa lè máa wùwà, àwa náà lè máa ṣe àwọn nǹkan tó yẹ ká máa ṣe, àwọn ibi tó yẹ káwa náà ti máa sọ̀rọ̀. Ṣe to understand? We keep it up. We want a better country. As a matter of fact, we want the world at large to be livable, we want where we can say, okay, wọ́n ṣe àìdá níbi bíi, okay.
Náà pé network yìí, Kid Boss.
The amount of helicopter, the amount of kò lè believe òun àtìyàwó ẹ̀ nínú kàbá wọn, wọ́n mú wọn bíi kí ni mo bí eṣinṣin jáde kúrò. You think about it. Your time is near, all of you. Thank you. That's all I want to say. Thank you, Mr. Yomi. Thank you, everyone that has been supporting the cause. God bless you and keep you.
Thank you very much, Mr. Yomi. God will strengthen you. No weapon against you shall prosper. And fún àwọn tí wọ́n stream, tí wọ́n dẹ̀ ń gbọ́ voice mi once again. 1870 asked me a question on Obaro this morning pé why did Olórí Ẹbí said Yomi ò gbé dání? And my response is, ah, pé ìjà ló dé lórí di òwe. I have so many things on my phone táwọn èèyàn send mi pé kí n wò nǹkan tí àwọn èèyàn bye bye sọ, but I don't have any problem with anybody. I have never fought anybody on this journey because ìjà kan mo bá wá sí orí J4M. I'm a happy soul. Mi ò ń ṣe oníjà, mo dẹ̀ kì í ṣe oníwàhálà. Ẹnikẹ́ni tó bá mọ̀ pé bí ọ̀rọ̀ tí mo sọ lénìí ní pé ìjà ló dé lórí ń dòwe, ó bóun wí àbò ó jẹ́ ìbínú fáwọn ẹjọ́, nítorí Ọlọ́run ṣùgbọ́n mi rè ẹ ṣáàjà ìjì dámúlọ́ọ̀gì ẹ̀ ní sórí ibú o. Ọmọ ọlọ́mọ láàrin ìjà lọ ní mi ẹjọ́, nítorí Ọlọ́run wọn ní fi ohun ẹnu mú yín o, because people are here, they just want you to say any speak out so that they can grab your word. Ọ̀rọ̀ ẹnu yín ló fẹ́ dìmú. Ẹjọ́, nítorí Ọlọ́run, wọn ní fún wọn ẹnu mú yín. Ẹni bá pọ̀rọ̀ ẹnu mi lòún fẹ́ dìmú.
Hello, Damlog.
Tá?
Ṣé ohun tí wọ́n sọ gẹ́gẹ́ bí àgbàlagbà tó jẹ́, I think you have children too.
Yeah.
Ṣé ohun tó sọ, ṣé rọ́ ló pa, ṣé kò bójú mu?
Irọ́ kọ́ mo pa o. Òun náà mo ti sọ̀rọ̀, mo ti sọ̀rọ̀ tán, mo fẹ́ bí fẹ́ fi náà fẹ́ fi pèlè ni.
Hold on. Hold on. Èyí tó sọ fún wọn ní fún ohun ẹmu mú àbí kankan yẹn. You keep giving nuisance relevance.
Okay.
I get what I'm saying?
Okay.
And it's not going to be helping. It's disgusting. Ọlọ́run aṣọ mi gbogbo eléyìí tá à ń sọ yìí. Mi ò ní kọjá máṣì lórí app yìí sí pẹ̀lú gbogbo rọ́nà náà yìí. Tó bá ti yá gbogbo ìkẹjọba, you can continue what you can't speak your own truth and be coming out to say wọ́n fẹ́ fún
People are no, they don't want to hear the truth.
Who are
I don't know why.
What do they want to give you that is making you think, make them think they are relevant?
They are not relevant. Just just to see my own mind.
Build your life and build your life on what you have as your own skill, not all this social media stuff. I don't know what you are thinking. You have de-escalated the whole matter and said it's just ìjáde lórí ìdòwe. The person never meant it. Kò, he didn't mean it to heart. And then ẹni ẹ ti dákẹ́ ẹ ti lọ nìyẹn. Why you not saying ló bá bí ọ̀kan ní tó bá bí ọ̀kan ní? You should probably go back and tell them, yes, ó sọ bẹ́ẹ̀, òótọ́ ló sọ. Yomi ò gbé ọ̀kan dání. Then tó bá fẹ́ escalate ẹ̀, wá escalate ẹ̀ better then kó wá sẹ́ni tó gbé dání. Tí Yomi ò bá gbé ọ̀kan dání, ṣé Yẹ̀wò yé tiẹ̀ ló gbé ọ̀kan dání?
Ó sún mi.
Àbí Ishaq ló gbé ọ̀kan dání? Ta ló wá gbé ọ̀kan dání? Ẹni tó bá gbé ọ̀kan dání, better kó bọ́ta kó sọ fún wọn náà. Tábà tí ẹ afẹ́ sọ̀rọ̀ àní sọ̀rọ̀, ẹ fi gbéraga kan yọ kúrò ojúmọ́ ohun tó yọnu náà. You said the right thing and you de-escalated. Let it go.
Thank you very much, Mr.
Ta ló wá ṣe competition bí ẹ wọ ẹ kúrò ní gbogbo
Ọlá, mi ò tí date idiot rí o.
Damlog tó ń lọ wájú tó ń lọ sẹ́yìn.
Indi Mr.
Ẹ má dá Damlog lóhùn, tó ń lọ síwájú tó ń lọ sẹ́yìn.
Anti Ọlá, mi ò tí date idiot rí o.
You said what you had to say, you said it.
Ṣó ti gbọ́? Mi ò tí date idiot rí o. You are not my ex-boyfriend o. Good afternoon, mama.
Èyí tí mo bá lẹ̀ ẹ́ ni ló.
The Damlog is emotional. We already know it.
Ní mọ́mí Ṣayọ̀, kí lẹ wí?
She's emotional.
Ẹni pé mo how.
Mo ní, well, you don't have to, I think I said something the other time. No, kí là ń sọ ńgbà yẹn náà?
When you were saying about
That's her personality.
That's my own that's how me I used to feel.
I don't, I'm not doing
That's her personality, mommy.
No.
You see, You see, I know, I understand.
She's emotional. She just
I have told you, if you want to be on the hub, most of the time I do use Mr. Yomi Fabiyi as an example. That you don't have to look at the people. If you have to be looking at what people are doing, I think that there are little things you'll be able to be talking about anyway. But on this justice we're talking, I'm sorry, this justice, we know what they are doing. And if you want to be focused, you have to be focused. You don't need to be looking right or left. If you are trying to, if you have to be afraid of people, you don't want people to talk about you, then you don't have to be talking about justice for Mohbad. If you don't want them to abuse you, if you don't want to talk wrong about you, because once you are saying the right thing, you know they will come for you. So it's either you keep, like I said, it's either you keep quiet, you don't say anything. If you don't want people to talk about you, they will definitely talk about you. They will twist your word. They will give it different, what we call interpretation. But you need to be focused. So why are we saying Yomi, Yomi? Yomi is always be focused. It does not care. Oh, tó wù yín kẹ́ pé. He will keep telling you there is a justice because he's fighting for justice, because that is what he wants, and he has focus. And he's not looking left or right. This is where I'm going. That is where he's facing. But if you have to be looking right, left, or so, it means you don't know what you're doing. So if you don't want to talk about it, don't kuku go there so that they won't abuse you, so that they won't talk nonsense. So that's just my advice, and I think I said it earlier on anyway. Thank you.
Mr. Yomi, ẹ káàsán. Ó dàbí pé ẹ ní ẹ̀ mórin kọ ọ̀hún Paparano máa kọ yín, ẹ má worry, èmi máa kọ yín bẹ́ẹ̀ ṣe máa jó, màá máa kọ yín níjó tó bá ti yá, ẹ má worry. Tẹ bá ti padà dé, ẹ jẹ́ kí n mọ̀.
Ó ti late.
Màá kọ yín níjó.
Ó ti late.
Ah, ẹ ṣé gan, Mr. Yomi Fabiyi o, because jọ́ tí mo ti wá sí online gbẹ̀yìn náà kí n tó wálé náà ti block mi bí i 5 days ago. Mo ti ẹ̀mọ̀ kan tó ti ẹ̀gbẹ́ mi gan wọ̀ kí ló fi lọ sọ́dọ̀ àwọn yétì lẹ́nìí, but ìyẹn láti máa sọ mind ẹ̀ nígbà míì náà, and someone opinion mi ò lérò bí ó jẹ́ problem anybody. My own opinion is not anybody problem. Your opinion is your opinion. That's just it. God bless Mr. Yomi. Ọgbọ́n tó lè dá, kò sí ìwà tó lè wù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o. Kò sí ọgbọ́n téèyàn lè dá nílé ayé yìí. Kẹ́ ẹ ṣe jọyọ̀ tẹ́ ẹ̀ ń ṣe, kẹ́ ẹ má gbowó lọ public kan pé bí àwọn tí ẹ public tí ẹ donate ₦1 fún yín náà rí pé bí akíní wọn náà ṣe náà ni.
Ẹ
Wọ́n tí wọ́n ṣe náà ni.
Ẹ kúrò lẹ́ everybody. Damlọ.
Yeah?
Ẹ mọ tó ń ṣẹlẹ̀ ṣe rí, at least láti 2023 títí di 2026, ọjọ́ ti lọ náà. Meanwhile, everybody tó yẹ pé lóòótọ́ ló ń wá justice, wọ́n mọ òótọ́ ọ̀rọ̀, wọ́n dẹ̀ mọ̀ yí pé ní kò sí anybody tó ń ṣiṣẹ́ justice tó ju Yomi Fabiyi lọ. Ṣé o understand báyìí? Gbogbo wa a ti bára wa jà ẹni a ti níkùn síra sínú síra wa nǹkan kan, but tíyàn bá fẹ́ jẹ́ níní fúnra ra ẹ̀ pé ah, jẹ́ kí n bára mi sòótọ́ ọ̀rọ̀, ẹ máa mọ̀ yí pé ní kò sí anybody tó ń ṣiṣẹ́ justice tó ju Yomi Fabiyi lọ. Everybody náà ló dẹ̀ mọ̀. Ṣe understand báyìí? Lẹ́yìn tá a bá máa ṣe ẹ̀tanú ló kù. Ibi tó dẹ̀ dé yìí, everybody ti mọ̀ pé àkọ́kọ́ anti-justice láyé yìí nínú justice for Mohbad tó ju àwọn òbí ọmọ lọ gangan ò sí, àtìyá àti bàbá àtìyàwó àtẹbí àtará, ibì kankan náà ni gbogbo wọn jọ belong sí. The way bẹ́ni kálukú wọn ṣe ń sojú ayé ló yàtọ̀. Ṣe understand? Ẹ gbà wípé bẹ́ẹ̀ àbá kan wá justice àbí kankan, gbogbo wọn, àwọn kan sọ wípé ní ẹ wọn bá ọwọ́ gùrẹ́sì ò mọ́, ọwọ́ Múyìwá ò mọ́. Kò sí tí Múyìwá fẹ́ ṣe lẹ́yìn Joseph Alọ́ba láì mọ̀ sí Joseph Alọ́ba. Ẹ mọ̀, ẹ jẹ́ ká kò ní dídò eré ọmọdé ni.
Kò sí nǹkan tí Múyìwá fẹ́ ṣe lẹ́yìn Joseph Alọ́ba tí Joseph Alọ́ba ò ní fọwọ́ sí. Tí ò bá fọwọ́ sí, Múyìwá ò lè ṣe. The same thing Gùrẹ́sì. Ká ní Gùrẹ́sì ni ló bá ń sin Joseph Alọ́ba lọ́nà, àbóhùn ló ń ṣe tí ò tọ́, tó yẹ pé Joseph Alọ́ba ń ṣe tó tọ́, ńjò lẹ́rí tí Joseph Alọ́ba àti Gùrẹ́sì ní misunderstanding? Ṣebí torí pé ní mọ Mr. Yomi ó ń wá justice lóòótọ́ àti lódodo ló jẹ́ kí Joseph Alọ́ba against ẹ̀. Ṣebí torí pé ní lóòótọ́ àtòdodo ní Papariano ń wá justice ní ló jẹ́ kí Joseph Alọ́ba against ẹ̀. Why tí ò against Gùrẹ́sì? Gbogbo wọn jọ wà ń bì kọ̀ọ̀kan náà ni. Bọ̀ látara èmi rí padà rí pé ìfẹ́ àfẹ́jù ló jẹ́ káwọn kan ló lè mọ against Gùrẹ́sì, tọ́dẹ̀ tún side bí Joseph Alọ́ba. Ìfẹ́ àfẹ́jù tó ń ní sí i. Meanwhile, irọ́ dẹ̀ náà la dẹ̀ bá ń bẹ̀, because ẹni tó bá fẹ́ sòdodo, ó máa mọ̀ yìí pé ní kò sí tí Gùrẹ́sì ṣe láìsí support Joseph Alọ́ba. Joseph Alọ́ba tó lè jáde, tó lè ní pé ní ẹ kò sí tí lọ́ọ̀yà òun ṣe against òun, gbogbo tí lọ́ọ̀yà òun ṣe ló tẹ́ òun lọ́rùn. Tẹ́yìn kan dẹ̀ lè jáde tẹ́lẹ̀ máa against lọ́ọ̀yà yẹn, tẹ́lẹ̀ lè máa support ẹni tó ní lọ́ọ̀yà òun tẹ́ òun lọ́rùn. Ṣé justice ni ẹ? Lórí justice for Mohbad, tá a bá rí justice lórí Mohbad yìí, ẹ bígbà tíyàn bá fún àwọn òṣìkà tó wà Nàìjíríà yìí, bígbà tíyàn bá tún fún wọn lágbára kó agbára ni, because wọ́n máa wò ó wò ó pé ní tí gbogbo ayé dìde síta padà tó yẹ pé náà padà bó mọ́lẹ̀ náà ni ẹni táwọn bá ṣe àwọn ṣe gbé ní ẹ̀, kò sẹ́ni kankan tó máa tún dìde rú ẹ̀ mọ́. Bàbá yóò dẹ̀ mọ̀ yí pé ní tán bá rí justice lórí ọmọ yìí, before gbogbo àwa tẹ́ alẹ́ ń wá justice, before ká tó lè gboríyìn, ìdílé Alọ́ba gẹ́gẹ́ náà máa gbé oríyìn yẹn náà máa gbé fún. Ṣùgbọ́n kí ni bàbá yìí wà after? Iṣẹ́ tọmọ ọlọ́mọ ṣe kalẹ̀ tó ṣe pé ní kò jèrè ẹ̀. Ọmọ ọlọ́mọ tó ṣe ó ti kú, kò rí nǹkan kan jẹ. Ogún yẹn ni bàbá yẹn wà after láti jogún ọmọ ẹ̀. Àwa kan adẹ pera wa jọ, nípa afẹ́ máa support irú bàbá bẹ́ẹ̀. Nídìílé nínú ìtàn Yorùbá wò lẹ ti gbọ́ pé ní abiyamọ kan jogún ọmọ ẹ̀? Ẹ́ ńgbà tọmọ ò jogún ìyá, tí ò jogún bàbá mọ́, tó yẹ pé ní bàbá ló wà after pé kò ń jogún ọmọ. Ah, ó lágbára gidi gan o, ó lágbára gidi gan o. Mo dẹ̀ fọ opportunity yẹn sọ fún àwọn nǹkan tó ń jọ pé ní ẹ àwọn làwọn ṣe gbá, àwọn làwọn ṣàwo, àwọn gan làwọn wá justice. Lẹ́nu ìgbà tí Yọ̀mí jáde kó Nàìjíríà yìí, tí ò sí pé Yọ̀mí sáré lọ sàbújá, ó ń sáré lọ sẹ́kọ̀ọ́, ó ń sáré lọ síwájú, ó ń sáré lọ sẹ́yìn, ìjọ wo la tún rí information kan lórí justice for Mohbad látìgbà tí Yọ̀mí ti jáde kó Nàìjíríà? Tí Yọ̀mí bá dẹ̀ tún dé Nàìjíríà lónìí, tó yẹ pé ní látara eré tí Yọ̀mí sá lórí justice for Mohbad, àtún ti rí nǹkan gbọ́, àtún ti rí nǹkan tẹ̀lé, àti rójú to justice. Ẹ̀yin kò tún jáde, ẹ̀ tún kóra yín jọ ẹni pé ẹ̀yin ẹ̀ ń wá justice. Gbogbo orú jàǹbá bẹ́ẹ̀ mọ̀já máa ṣe fúnra wa, kò dáa, kò dáa. God bless everyone. One love.
Fi owó ní kókó. Public service announcement. À ń ṣe promo lénìí. Ẹ wá bú wa. Wọ́n gbàgbé láti add Yomi Fabiyi mọ́.
Wọ́n gbàgbé ni, they forgot.
Ẹ fẹ́ kú.
Àti Ìyábọ̀ kan ti rí pé mo ti dá sí ló ti wò báyìí pé ẹ́ Ebele.
Ẹ lẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́.
Ṣé rí eléyìí tó ń dùn mí jù? Eléyìí tó ń dùn mí jù ni àwọn tó máa pera wọn lábíyamọ òṣì, tí wọ́n á dẹ̀ wá máa lọ ẹ̀rí ẹ̀dẹ̀ máa lọ irọ́ lọ́rùn, ẹ̀dẹ̀ lẹ́yìn jọ fún ẹlẹ́yìn jà fún justice for Mohbad.
Ayé yìí mo fi ń mu grey kíẹ̀sì yìí.
Ah, ó ga o, mi ò rí nǹkan mú bíbá yìí o.
Àwọn ọ̀rọ̀ tó tiẹ̀ wà relevant lọ́kàn máa sọ lórí kiri.
Ah, ó mà ṣe a rí nǹkan bẹ́ẹ̀.
Ayé yìí mo fi ń mu red grape yìí. Ẹ máa bọ̀. Sunday èní dùn.
Ní ẹ̀rọ
Ara ta damlọ́ọ̀gì o, ara ta damlọ́ọ̀gì ó gùnkè lọ́wọ́ ni.
Ẹ Damlog is still learning. Damlog is still learning.
Ara ò tiẹ̀ wá tàbí gbàtà tí a bẹ̀rẹ̀ ọ̀rọ̀, not we don't start, we don't start with the argument
Báwọn pepper suya sí.
You don't need them.
because of
You just leave them with their platform. Just dey play.
Damlog my baby.
Just dey play. If you want to talk, you can play it on your platform.
Sister Sister Shayo, Mommy Shayo.
Don't go there.
Mommy Shayo, we can go anywhere so that we are learning.
You can go anywhere, but àwọn ibìkan wà tó jẹ́ pé it's too toxic.
We just dey learn.
It will be too toxic for you.
Damlog, ẹ wo bí last one tí máa ẹni ẹ̀yin tẹ bá wọ̀ pé jẹ́ ẹ mọ̀ pé mo wà pẹ̀lú mi bì, ẹ bá wà lẹ́ni platform, wọ́n bú mi, wọ́n ń ṣe pọ̀ tí màá ti dá sí bí níwàwò mọ́ o.
You don't need it.
Tó bá ṣe àwọn tó ṣẹlẹ̀ Princess Ariade and co, ẹ má send
Ọlọ́run ò ní jẹ́ kí n débẹ̀.
Àwọn host wa yẹn ni. Àwọn host ló máa ń ṣe kínní yẹn.
I would have thought ẹ̀rọ àròbí àkọ́ tó yẹ pé information tó wà very crucial ẹ fẹ́ kí n gbọ́ or something very vital.
Ẹ nà.
Ẹ má pàkíyèsí mi sí.
Àwọn host wa.
Dáadáa ni wọ́n ṣe ń bẹ̀.
Tó tẹ bá wà ń bẹ̀ tí màá bá yín.
Orí adé ò gbọ́dọ̀ máa fi
Dáadáa ni wọ́n ṣe ń bẹ̀.
Àwọn ọmọ ẹ jẹ́ kó máa gbó.
ẹ kò gbọ́dọ̀ máa fẹ́ tẹ̀lẹ̀ bákan bákan.
You just you can pick the if you want to talk about it,
Àyìnkẹ́, I love you.
Ẹ jẹ́ kó máa gbó bí ajá.
but it's not that you are now going to which platform, which platform are
Orí adé
Kẹ́ jẹ́ kó
you
Aláyé ni Yomi
máa gbó.
Kí ló sọ ń bẹ̀?
Fábíyì náà, ṣé ẹ̀ mọ̀ ni?
Ah.
Hey, Aláyé ni Yomi Fábíyì akọni.
Yomi ò rí nǹkan kan. Yomi ò tiẹ̀ gbọ́ nǹkan kan.
Aláyé
Gold, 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 gold mà nìyẹn.
Yóò wá ti important.
Ṣé Yomi létí lọ?
Ẹ mọ́
Very expensive.
Honestly, Àgbẹ̀kẹ́.
Àwa yìí máa bá yín yanjú ẹ̀.
Very
Olówó orí ọkọ Kid Boss fúnra rẹ̀.
Àwa yìí máa Àwa yìí máa yanjú ẹ̀ fún yín, ẹ
Bẹ́ẹ̀ ni o.
Akànní kan báyìí, Akànní kan
má
Yes o.
Ẹ Àkànní Kid Boss nìkan ṣoṣo.
Yes o.
A máa bá yín yanjú ẹ̀.
Kid Boss tó ti lọ sábẹ́òkúta lọ dóko.
Àkànní kọ̀ wọ́n mọ́jú.
Ẹ
Àkànní kọ̀ wọ́n
Ah, ah, Yomi ò
I've
mọ́jú.
gbọ́dọ̀ kó lọ o.
not even been there. Mr. Yomi, come and invite me when you come. I've not been to Abeokuta before.
Ah, you never go, but ọlọ́pàá.
Ẹ ṣe ẹ Mr.
Ilé nílé ẹ̀.
Ṣọlé àbí whoever you call yourself.
A máa rí fídíò ẹnu.
Kí wá ṣe weekend.
Of course, he's an actor and an activist.
Àkànní.
Wọ́n máa dákú.
Ọlọ́ọ̀ kí wá ṣe weekend.
Gbogbo àwọn tó ti wò pé okay o, maybe your people consider me, maybe my akọ ọba ya owó òwe yẹn kúrò ní pé ah fún
Màá yá ṣe shopping dání.
Ṣé dáadé o máa dáná.
Bí bọ̀kọ̀tọ̀, nínú shopping wo, bí bọ̀kọ̀tọ̀, bí ṣàkì, pọ̀nmọ́, abọ́dì.
Màá dáná lọ́tún. Ah, Ọlọ́ọ̀ èmi tí mo rọ mo mọ kàró mo mọ kàró, mo mọ yán gún, mo mọ Akọni rógo.
Abọ́dì. Yé wàhálà wàhálà.
Akọni rógo lọ́wọ́ mi.
Yéè, mo bọ̀ Nàìjíríà. Mo ń bọ̀.
They were talking about, but eléyìí tí mo mọ̀
Ta ni orí platform ta ni?
Èmi ò dé báyẹn.
Ọba arọ.
Ọba rọ ni.
Èmi ò dé bọ́rọ̀ owó yẹn.
Oh,
Torí owó yẹn, at the moment I heard about the money, that was when I shared to you.
Èmi náà ò rí anything.
Ẹ̀mi ìdé báyẹn.
So mi mọ the particular owó tó ń sọ ọ́ ní 1.1
Èmi ò rí anything. Ìgbà tí mi kọ́ jáde sórí live.
My inheritance.
million.
Yes.
Immediately tí mo gbọ́ yẹn, mo sọ pé ó ti dá owó yẹn padà.
Owó tán dá padà yẹn ni. Owó tán dá padà ni. Wọ́n ti dá padà.
Sí, ẹ máa gbọ́.
Means pé mo right, because immediately tí mo gbọ́ yẹn, mo ní ó ti dá owó yẹn padà.
Ẹ wo bí No, apart from ẹ máa gbọ́.
Yeah, wọ́n kàn fẹ́ fi máa gbé points ní, ẹ má dá wọn lóhùn. Wọ́n ń twist orí èèyàn ni.
Mi ò tiẹ̀ gbọ́ yẹn, bóyá kí n address yẹn sìn. When you have respect to people, you respect them. Normally on a good day, paparazzi ló
Yes sir, one minute. Èyí tí mo fi ṣí ẹ̀sìn gangan ni pé wọ́n ní wọ́n ti release àdúrà kẹ́ tó gba owó yẹn. Mo rántí mo ṣe rántí sìn ni.
It's a total lie.
It's a lie. That's not true.
Reason tí mo ṣe sí ẹ̀ gangan nìyẹn.
Ṣó make any sense ni?
Yes.
Ẹ jọ láàrin ẹ wo gbogbo wa, nítorí pé gbogbo ọkọ ló ní ìdèpè. Èèyàn aṣáájú bí obìnrin owó lọ́wọ́ anybody tí mo fi arrest àdúrà kí white èèyàn mẹ́ta. Ṣé eré kékeré lọ́bìnrin pa fi arrest èèyàn wájú court ni? I have explained the process. Millions upon millions ló wà involved. Ṣé 1.1 tí wọ́n máa fi daṣẹ́ ọwọ́ mi rú? And these people are just messing up with people's IQ. Wọ́n ní ẹ release àdúrà, a dẹ̀ gbé King White lọ sí court. Is that not disgusting? Wọ́n lọ release àdúrà, ó dijọ́ Monday, wọ́n lù wọ́n lọ sí pàǹtí. These people are just deceiving us. I don't know why I find myself dealing with all of you people. Kí ni gbogbo this nonsense?
Yomi, calm down, calm down. It's okay. It's okay. We move.
Níjọ́ Thursday, níjọ́ Wednesday ló arrest wọn on a very good day.
Ẹ jẹ́ a máa.
Wednesday they were arrested. Àfẹni tí ó bá fẹ́ jèrè ọmọ tó bí ló máa ní Wednesday yẹn ní Kàrímọ́ sọ pé àwọn ń wá owó, àwọn fẹ́ sọ pé àdúrà ó sì kí ọmọ yẹn máa gba bẹ́ẹ̀lẹ̀. It was on a Thursday.
Damlog, do you remember they said Adura was not detained?
Yes.
Hold on.
Yes.
Monkey was detained.
Hello, it's not even about that.
Bí ẹlẹ́ni yẹn ló sọ.
Listen to me now. Gbogbo àwọn tẹ̀ ń sọ yẹn.
Detain ni ìyá àdúrà ń pariwo.
Now, the second day,
Àbí o.
Tí ò change aṣọ, tí ò change aṣọ.
Ẹ máa gbọ́, the second day, even ìyá Mohbad lọ sọ́dọ̀ àwọn kìnnì kan MFM, because they send it to me there, tó lọ bá àwọn kókó dá owó fóun, òun fẹ́ gba bail, òun fẹ́ ṣe bákan. Was that on a Wednesday? Ìrọ̀lẹ́ la tó dé Zone 2 jọ yẹn. Àfẹni tí ò bá ní jèrè ọmọ tó bí, àwọn sọ pé wọ́n fún àdúrà bail níjọ́ Wednesday, àdúrà sùn bẹ̀ mọ́jú náà.
That woman is just a terrible criminal. Ẹ kàn gbọ́ oríṣiríṣi ọ̀láyè.
Sílẹ̀, iṣẹ́ ọwọ́ wọn á ṣépè fún wọn.
Now Now ask yourself, Ask yourself, èmi ni mo mọ bí tí mo ti rí owó, millions that I spent ká tó lọ court.
Ìyẹn fi wọ́n sílẹ̀. Ohun tí wọ́n ṣe ló máa ṣépè fún wọn.
Ọ̀tọ̀ ni ká tó competition, ọ̀tọ̀ ni ká tó lọ court, ká tó lọ gba warrant, ọ̀tọ̀ ni ká tó wá bẹ̀rẹ̀ sí mobilize, ọ̀tọ̀ ni ká tó arrange gbogbo squad tó fẹ́ lọ bẹ̀, ọ̀tọ̀ ni ká tó land sí Pen Cinema police station, ọ̀tọ̀ ni ká tó lay ambush sí court. Then before we pick them, láti aago 7 àárọ̀ láti wà ń bẹ̀ ká tó rí gbogbo wọn. Ẹ gbogbo ilẹ̀ follow ẹ̀ live. Ẹ wo gbà tó ti mú King White, ẹ wo gbà tó mú Dàmọ́lá, kó tó nípa dúró àṣẹ jáde after bíi 5 o'clock, gbà tí court ṣe close pé wọ́n ti try títí o, wọ́n ti surround gbogbo bí yìí o. Ẹ wá wo gbogbo yín ẹ lè jókòó, ẹ hold on, ẹ kàn lè jókòó sórí social media kẹ́ wá wo ẹ tó bá mọ gbà magistrate court bóyá tóbi tó yẹn, kẹ́ wá wo iye ọlọ́pàá àtàwọn people tó máa wà bẹ́ẹ̀ tó máa cover gbogbo axis yẹn kọ́ má bàa gbé àdúrà escape.
Please power tap, power tap, power tap.
Ẹ mọ iye mọ́tò black tinted vehicle tó gbé wọlé, ẹbí tó lè dé, anybody including the judge tó bá kọjá gbà yàrá láti wò, àwọn ọlọ́pàá yẹn ready pé we will search any car, kò gbọdọ̀ kọjá bì. Nígbà tí pa wọ́n pin ní lọ́ọ̀yà àdúrà àti ìyá Mohbad, wọ́n dẹ̀ bọ́ta jẹ́jẹ́, wọ́n fẹ́ wọ mọ́tò wọ́n pé ẹ́ you have a warrant to pick you up. Wọ́n dẹ̀ fi hàn lọ́ọ̀yà jẹ́jẹ́ ṣe gbogbo ẹ̀. Ìyá Mohbad níbo lọ́ mú lọ? Wọ́n sọ ibi tó mú lọ and they marshal him into the vehicle. Kàtó kúrò bẹ́ẹ̀ àti lọ bí 5 o'clock, 5:30 before they got to Zone 2, kó tó process wọn, kó tó ṣùgbọ́n wọ́n gba detention order. Díjọ́ kejì, gbogbo wa n tó fọ́nì jù ní pé all this whole nonsense, irú woman yẹn bí Yorùbá yẹn kọ n tó máa jẹ́rú ẹ sì jẹ́ nǹkan lọ, because ìjọ alẹ́ ẹjọ́ yẹn kọ́ la meet AIG. Gbogbo yín kàn jókòó sórí social media, wọ́n náà fún yín nírọ̀ ẹ̀dẹ̀kẹ́ gbàgbọ́. Kẹ́ tó lè sọ pé wọ́n fẹ́ charge kiri sí court, wọ́n fẹ́ ṣe anything lórí àdúrà, ẹ gbọ́dọ̀ meet AIG, Assistant Inspector General of Police. Ṣéjọ́ Wednesday ni wọ́n meet ẹ ni. We have to go before the AIG on Thursday. Ìjọ Thursday yẹn náà ni wọ́n pe gbogbo àwọn títí kiri wá, Radisson kọ́ wá testify against King White, ṣe gbogbo ẹ̀. Gbàtúgbọ́dé wà wájú AIG nírọ̀lẹ́ ní AIG tó ráyè kó tó meet gbogbo wa. We were before the AIG the second day. Wọ́n mú wọn jáde nínú cell, a dẹ̀ sọ̀rọ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ báwa. Wọ́n ní kọ́ lọ, okay, if that case is what kọ́ lọ charge King White sí court, because nothing to say wọ́n dọ̀rọ̀ ló sọ. Then they said Adura, they should go and process him. Ibẹ̀ láti sáré, okay, they should run a phone forensic on Adura. Ibẹ̀ láti lọ get the phone Adura was supposed to release. Ó dẹ̀ di alẹ́ later wà lálẹ́. N tẹ́mi sọ yìí, ẹ̀kọ́ tì mí di bí igbákejì IT guy ibẹ̀ yẹn tó ń ṣe pé kò máa process Àdúrà lọ́kọ́ gẹ̀ tó dé inú room tó fi sí àjọ wà ń bẹ̀ ni tó wọ́n bá ń gbọ́ mi kọ́ wá sọ báyìí, gbogbo email tó múlẹ̀ tó ọlọ́pàá yẹn sọ fún pé tó bá kọ́ gbogbo tó kọ́lẹ̀ yìí, we want to run a forensic on you. Email tó ní ṣe pẹ̀lú iCloud tó ń lò kí Mohbad tó kú, ṣó wà ní wo email? Ó ní no, write that one down. Five emails ní ọmọ ìmúlẹ̀, and they were supposed to continue the forensic. That was when we went to get the iPhone and the stuff. Ó dẹ̀ díjọ́ Friday, wọ́n ní bó ṣe dúró sí yìí pé àwọn lọ́ọ̀yà ti ń wá o, wọ́n ti ń sọ̀rọ̀ pé wọ́n máa gba bail àdúrà o, wọ́n máa ṣe gbá kan o, wọ́n ní ó sick. Meanwhile, before then, ìyá Mohbad ti lọ bẹ ọlọ́pàá yẹn. Ìyá Mohbad ti lóun kọ́ bẹ̀ mí. Ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá yẹn dẹ̀ pè mí pé kí n jọ torí Ọlọ́run, ìyá yìí lóun fẹ́ bẹ̀ mí, kí n gbọ́ ohun tó fẹ́ sọ, and she pleaded. Mo dẹ̀ ní the only condition is if she's going to accept that Mohbad should get justice. Wọ́n dẹ̀ ní ah, lóòótọ́ àwọn ṣe ìrírí pé ọlọ́pàá ṣẹ̀fẹ̀ wá justice fún wọn ni, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni àwọn kì í má bínú. She came to hug me. Ó hug the other lady, I don't want to mention that lady's name again, pé kí yẹn náà má bínú, that she's submitting for justice for her son. That was on Friday. And then afterwards, ọlọ́pàá dẹ̀ pè mí pé woman yìí ti wá o, ó ní pé ara àdúrà ò yá o, wọ́n fẹ́ gba bail ẹ̀. Mo ní I can't object to bail. I get what I'm saying? Wọ́n á ní but in the interim, àwọn investigation ta fẹ́ ṣe fàdúrà yìí, we need to get an extension and they have to quickly rush to court, pé káwa sáré lọ court, káwa fast ahead of them, because tó bá ṣe gba bail, then the extension will now take effect. Huh? It's too late. Ó ti súnmọ́ jù. I have to run helter skelter kìkìrì kan so that immediately tó bá ṣe ń grant ẹ̀ bail, tó bá padà wá, tó bá detain, tó bá fún come back again, investigation is still continue, they cannot detain him. Nǹkan ṣàlàyé fún mi nìyẹn. So Coming to say wọ́n ti ṣe kiri kan, wọ́n fún bail, wọ́n fẹ́ ṣe kiri kan, bí wọ́n fẹ́ jalè, màmá jalè ẹ̀ kiri, ebi rẹ̀ kọ́ lẹ kówó fún. This woman drop 610,000, whatever it is. Àwọn other platform, àwọn abiyamọ tòótọ́, àwọn yẹn drop the other part inú à. This same woman, ìgbà tó fẹ́ mówó journalist lẹ̀, account media tó interview mi, ibẹ̀ lẹ́bẹ̀rẹ̀, mo send account to media sí. Nothing was sent to me direct. Ẹ fẹ́ ṣe tọlọ́pàá náà, mo múlẹ̀. Nígbà tó máa competition wọn lọ, ṣèbí wọ́n kọ́ lọ sí zone 2. Ṣé nọ́mbà tí a filẹ̀, account àfilẹ̀ yẹn, ṣé wọ́n béèrè àwọn lọ́wọ́ ọlọ́pàá yẹn pé ṣé account wọn ni, ṣé bẹ́ẹ̀ kọ́ lọ́sẹ̀ dòwó sí wọn? Ò bọ́tà wá sọ fún yín náà. It's just insulting, it's degrading, and you will keep massaging the nonsense. Tẹ́ bá mọ̀ pé fẹ́ máa kọ́ máa ṣe gbé rẹ̀, fẹ́ máa rojọ́ ẹjọ́ jákàjàká. Mo sì ń sọ, mi ìfẹ́ wọjú Ọlọ́run pé kí n sọ fọ́lọ́run pé kí ló tó tì mí sí gbogbo náà náà yìí, because it's absurd. Wèrè kan á jókòó síbi kan, á lóun wà kiri kan Amẹ́ríkà, ó wà kiri kan, á máa ṣe náà náà ẹ̀rẹ́ bá fún wọn lọ́díẹ̀sì kiri kan one point kiri kan million. Irú iṣẹ́ wo ló bá wọn jà? So màá ṣe àdúrú wàhálà tó yẹ wá arrest yàn, owó kó ọ wá ní need extension. Màá ní pé nígbà tó wọ́n need extension, kí ló wá padà ṣẹlẹ̀ tá fi lọ pàǹtí? Ìgbà tó wá gbé case lọ, ṣé ẹ mọ̀ pé kí extension yẹn má bàa work, lọ ṣe transfer case yẹn lọ sí pàǹtí, wípé Yomi ò ní lè béèrè fún extension táwọn lọ get. Wọ́n dẹ̀ darí case yẹn lọ sí pàǹtí. Wọ́n push mi dé pàǹtí, aṣọjọ́ 2 ń bẹ̀. They made a whole mess of it. I said, ṣé ohun tẹ́ fẹ́ ṣe rèé? Ṣẹ́yìn ilẹ̀ kówó fún mi tí mo fi gbọ̀nà Àbújá lọ ni? Before I went to UK, from UK tí mo fi padà wá sí Àbújá, ẹ dáwó fún mi bì ní. Mo tọrọ owó pé ẹ dáwó fún mi, fẹ́ lọ protest l'Àbújá o. Ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ ní conscience ni. Ẹ pariwo bàbá kan ló bímọ, ihun tí mo ti sacrifice fẹ̀mí mi lẹ́kọ̀ọ́ kọ́mọ ilé justice, ẹ bí abúlábà wọn ló tẹ̀ tí fẹ̀mí wọn ṣe. All this, what they do is to be blocking what I did. Then this man came up and said that they should return the money to Akpo. When èmi kọ́ ló kó fún. You are saying you want to return it back. I said, okay, if they contribute it, no problem. Wọ́n send ẹ̀ síbẹ̀. Àwọn tí ìrọwọ́ kan, all they just want to do is ẹ jẹ́ ká ṣáà máa bá Yomi lórúkọ jẹ́. Tó bá ti bà mí lórúkọ jẹ́, tó bá ti make sense pẹ̀lú ẹ, fly with it and enjoy it. What's my business with all that? Ta ló lórúkọ? Ta ni àtẹni tó lórúkọ àtorúkọ gbogbo ẹ̀ ló máa kú. Oyè káwé inú bó ṣe mọ gbogbo inú connection tó èèyàn mélòó ló sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó ti kú? Gbogbo yín tẹ́lẹ̀ jẹ́ fan ẹ̀ tẹ́ ṣe gbogbo ẹ̀, mélòó lọ sójú olórí ẹ̀ láti ìgbà tó ti kú? We are talking about fixing this country and get it better. Play your part. Martin Luther King gangan, they only celebrate him. The fact remains that ohun tó ṣẹlẹ̀ àwọn èèyàn jẹ, kò sẹ́ni tí ò ní kú. Anybody can die anytime. All this own nonsense ẹ̀ ṣe kò tí ẹ̀ make sense. Ẹ ti rí actor kan tó ti gbé rẹ̀ sílẹ̀. Mi ì níṣòro o. Mo rẹ́ra mi ńlẹ̀ ní pé tá a bá máa tẹ̀ jẹ́kọ́rọ̀ yìí lójú, ẹni tó bá máa pass through kìíní yẹn, you must find like minds and just submit yourself and do this. Tí bá rí better option, maybe I would have taken it, but that is the only option then, and because I was not thinking, n tó kọ́ wà lọ́kàn mi ní pé ṣàjẹ́ kí n dúró ti public, jẹ́ n ṣiṣẹ́ human rights yìí. Ibi tí màá ti ní problem yẹn, mi fi gbéraga sí. Tí bá fi gbéraga sí ni àwọn ọ̀dọ̀tí kan ò ní máa rẹ́ mi lára, because mi ò rí basis fún. Báwo lè kọ́ máa jókòó ní 2026 yẹn ilẹ̀ fún mi lówó ticket mo fi lọ London? You saw me in front of a prime minister's office ní UK. Mo tún gbọ́dọ̀ sọ other place tí mo tún lọ ní UK, Canada. Mo wàhálà tí mo ti ṣe bẹ́ẹ̀ tí mo lọ America, bí òun wà bẹ́ẹ̀. Ṣé ń bá tẹ̀ afẹ́ aṣọ lóde inú snow lọ tí máa aṣọ lóde ni? Do I look like ẹni tó ṣe ń travel ni? Mi ò níṣẹ́ tí mo wá ṣe bí mi ní kankan. Ilé tí mo iṣẹ́ tí mo ṣe gan ṣe rí mi ní díẹ̀ ni. Mi ì lè lọ ṣe fíìmù tí bá tẹ̀ wá kí ayé mi tẹ̀ wá polúkúmuṣu. Mi ìwà náà tí máa pè pé ẹ má fún mi lówó, ṣáàjẹ́ wá ṣe tírísìn kíkọ̀ keep ara mi busy. Iṣẹ́ tí mo ṣe gan mi lọ ṣe ọ̀dẹ̀ ni má ṣe. I just want to give back to the society. And then rí as every opportunity. Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ má sọ fún mi èèyàn kan ń ṣe pé èèyàn kan ṣe kíní. What's my business with all those ones? Kò jọra wọn náà, ẹ fi wèrè bóyá ẹ fi gbó wèrè ilẹ̀ náà. Níbo ni ta ló atájá bá ń síwín? Níbo ni ta ló atájá bá ń síwín?
Anyways, ẹ má bínú.
Ẹni tó bá súnmọ́ bẹ́ẹ̀ ló máa wà pàjá ń gbó.
No, wọn sọ Princess,
Ẹ bà orúkọ yẹn jẹ́ náà. Tó bá lè yẹn ṣe.
Ẹ̀mí má bínú.
It's not talking to you. It's not you.
So all this whole stuff kìíní kan.
Ẹ má bínú, ẹ má bínú.
Wọ́n ti gba bail ẹ̀ tán. Wọ́n gba bail ẹ̀ tán ni mo wá tún wá ń ṣe wàhálà. Èmi tí mo tó bá yẹ pé mi ò fẹ́ kọ́ ṣe extension, màá ṣe wàhálà lọ bí tí mo lọ yẹn.
Ẹ mọ̀ pé I caused it. Èmi ni mo jẹ́ kí.
It wasn't you, Princess.
No, no, no. The princess, you didn't cut anything. No, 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 no.
It's not you.
Má sọ bẹ́ẹ̀.
Please don't go there.
No, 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 please. Má sọ bẹ́ẹ̀. Má sọ bẹ́ẹ̀.
So ignore those stuff they are saying.
Please.
They are rabble rousers. They are not just doing anything and talking, talking. And they believe ọ̀rọ̀ táwọn fẹ́ sọ yìí, ó máa dínà funding or support fẹ́ni kó lè achieve ohun tó fẹ́ achieve. If it makes sense to you and discourage you from helping the foundation to deliver on this mandate, so be it.
Ẹ̀yin onícomment òfò ẹ̀ ní kúure.
Mi ò lè force ara mi.
A ní ẹ ignore wọn. God, princess.
Mi lè force ara mi.
Ẹ ní kú síbi táṣọ yín wà.
Fi wọ́n lẹ̀, princess.
Tiẹ̀ ah, ẹ ṣàmù ẹ má.
Ẹ jẹ́ kó máa type ṣe báwọn lọ́wọ́ wọn.
The only thing they are keep ọ̀rọ̀ tọ́rọ̀ báwọn ṣe ewo tó ṣe yẹn, they are just e-witchcraft ló ń pè. Ẹjẹ́ àmà búyọ̀ mi, ẹjẹ́ àmà ṣe báyìí, kò ní jẹ́ káwọn yẹn lè support yẹ. Wọ́n mọ̀ pé ohun tó ń ṣe ó right, wọ́n mọ̀ pé ohun tó ń ṣe ó fẹ́ mú justice wá. As we speak, tí ò bá yé gbogbo yín, in clear terms, Ọmọwùmí Cynthia is now being treated as a suspect in the death of Mohbad. Ẹ̀mí yóò gbé abapò wèrè ni láfi dé stage. That is a big success on behalf of the public. N tó jẹ́ kó mọ̀ pé agbára àlù ju gbogbo anything lọ. Bàbá Mohbad ò lè wọ́n mi dé level yẹn, wọ́n bí da òun fúnra wọn gbogbo bàbá fúnra ẹ̀ gan máa tó di suspect. He will be detained very soon because this is not a child's play. Ebi ò bá yín ṣeré social media. Ẹ̀yin lẹ wá bẹ́ẹ̀ ṣe fẹ́ wá ṣe ẹ wá sí party bàbá kìíní kan. This is a clear, serious criminal case. He is already indicted by a coroner inquest. We will rely on that and we will ensure that the police do the right thing and charge him accordingly. What is all this old nonsense? Charge eré ọmọdé lẹ pé ni. Gbogbo ẹ̀ ní owó ni, everything is owó owó. Ẹ máa fi ẹ̀yin lẹ ń ṣerú owó náà. We are talking about objectivity and doing the right thing in the society. Ẹ̀ ń lé bàbá kan lọ́mọ ẹ̀kú, ta ló ráyè gbogbo sentiment yẹn? Bàbá lọ́mọ ẹ̀kú ńgbà tó lóun ló pa Wùmí sọ pé ẹ fẹ́ pa ọmọ, ẹ fẹ́ pa ọmọ, ẹ pa Mohbad. He didn't talk. Gbogbo ibi tí ó yẹ ká ti rí digital evidence tó máa mú òótọ́ jáde, tó máa show nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀, bàbá ìlàbá tó block gbogbo ẹ̀ náà. Ọmọ ẹ̀kú, ó tún ní power of attorney, ẹ tún set up company, ẹ ní frame di gbogbo ẹ, ẹ kó ẹ wá, àwọn èèyàn wá jókòó tí àwọn èèyàn wá jókòó tì àwọn support yàn because ẹjọ́ ríra àjọ jókòó sórí social media now. Ẹ̀yin tẹ́ wà intelligent, know who you sit with on social media. Stop giving these people unnecessary relevance. Mo lè wà lórí app yìí kí n má tiẹ̀ mọ̀ pé èèyàn kan sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi, fly away. Bá gbọ́ ọ̀rọ̀ kan, mo ti scroll up. They always think you listen to them, you hear them. Lọ́sẹ̀ ṣe gbogbo tó ń ṣe yẹn kò dẹ̀ wà relevant. Ẹ stop ẹ̀. Ìjọ lè fẹ́ ní gbogbo àwọn ọ̀gọ́rí ọ̀gọ́rí.
Bẹ́ẹ̀ kẹ́ clock ẹ̀. Wọ́n ní kẹ́ clock ẹ̀. Ó wúwo létí. Clock it.
Mr. Adex, ẹ ṣé gan, mo appreciate submission yín lénìí. Thank you so much, sir.
Hey,
Ẹ jọ, AI kọ́ ló ń
I really
Mr.
sọ̀rọ̀ o.
appreciate you.
Adex, he has not spoken now.
AI kọ́ ló ń sọ̀rọ̀ o. Torí gbà yẹn lẹ tún máa ní AI ló ń sọ̀rọ̀ ní White House o. AI kọ́ leléyìí o.
Mr. Adex, ẹ ṣé gan o.
Yomi ló ń bá yín sọ̀rọ̀.
Ojú ò ní tì yín o.
Has he spoken?
Ọmọ Fábíyì ló ń bọ́ lọ́wọ́.
Pé téèyàn ò bá jáde sí wọn báyẹn, mo ti
Clock it.
Ṣé kò máa pọ̀ létí yín?
rí pé ẹ̀yìn nìkan òní wọ́n attack.
Mr. Adex gangan ló òun Mr. Adex ló break table tí tó fi di wọ́lùkọlù.
Ó di wọ́wọ́wọ́.
Is that Mr. Isaac? Is that Mr.
No, no, Mr.
Isaac?
Adex. So mo appreciate yín, thank you.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo ti gbọ́ wọn rí.
Ọwọ́ Ọlọ́run ni ká ti máa dúpẹ́ torí àwọn ò sí ìdí kó
Thank you.
Yes, we are not slave again.
bàjẹ́. Àṣìṣe ìdí kó lè bá a dáa òun náà la
Ojú wa ti là.
Àwa ń fowó ránṣẹ́ ni.
gbọ́dọ̀ máa wà. But àwọn kan ń ṣe títí wọn ní ọlọ́tẹ̀ ní gbogbo wọn, ọlọ́tẹ̀ ni wọ́n.
We are not slaves to money.
Ìdí wọ́n ń dóde ni wọ́n ń dóde Yọ̀mí kó tún dé kó tún wá fún ẹ ní information ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún wá ní ó ambush.
Èyí tí wọ́n ń dóde ló jẹ́ kẹ́mi ó máa béèrè pé èwo nínú wọn ló lè ṣe gbogbo iṣẹ́ tí Yọ̀mí ṣe yẹn.
They want to trigger him everywhere to calm.
Wọn ò
Èyí tó bá lè ṣe
They want
lóyìnbó méjì.
nínú wọn kó jáde kó sọ pé àwọn ò lè ṣe.
to trigger him.
Kí wàá ló dé tẹ́ wàá fi wọ́n bú ẹni tó ń ṣiṣẹ́ yẹn?
Ogun logun ambush, kò sóyìnbó méjì.
Mr. Adex, ṣó tiẹ̀ possible, ṣó possible kọ́ release àdúrà èdè kọ́ release àdúrà
Ó sú mi o. Ẹ bá ń bi wọ́n o.
Èmi jẹ́ kó
Ẹ
before that
èmi jẹ́ kó yé wọn, mo jẹ́
mọ̀mọ́ tún gbà mí o.
kọ́ má flash àdúrà.
kó yé wọn sẹ́, mo jẹ́ kó yé wọn pé mo ní kó gbé evidence jáde tó bá yẹ kó wọ́n release àdúrà níjọ́ yẹ kó gbé jáde ibi tí bàbá wọn ti sọ̀rọ̀ kó wọ́n mú jáde.
Kò tiẹ̀ possible.
Báwọn ṣe fẹ́ gbé yẹn, kò sẹ́dá tí ó mọ̀ òfin, báwọn ṣe fẹ́ gbé yẹn immediately fún suspect wọ́n wá release ẹjọ́ náà.
Ìjọ Monday tó tún ní kí àdúrà yẹn padà wá.
Kò ṣeé ṣe.
Ìjọ Monday tó yẹ kí extension yẹn kó take effect ní bàbá Mohbad náà lọ invite bàbá Mohbad to the criminal investigation. Ìjọ Monday yẹn lọ package gbogbo everything. Mi mọ̀ tó ṣe, bóyá náwó ni o, I don't know what they did. Èmi lọ sálàgbọ̀n kí tó dé padà, wọ́n ti bundle àdúrà àti Dàmọ́lá yẹn, wọ́n ti transfer àwọn lọ sí Pàǹtí because they are still under investigation. Monday yẹn tó ṣe lọ gba extension yẹn according to the police tó yẹ kó take effect, ó ṣe padà wà láàárọ̀ Monday because Friday yẹn Gbé tó gbé ẹ kíní lọ sí court ni wọ́n fún òun ní bail tiẹ̀ tó ṣe gbogbo whatever tó ṣe. And then Monday is supposed to take effect and then he will be detained because ó máa padà wá. Ó padà wá báyìí níjọ́ Monday, wọ́n dá dúró, wọ́n ṣe gbogbo wọn kan tó ṣe, wọ́n ṣe ní case yẹn o, kọ́ ya kó gbogbo àwọn suspect méjì. They were taken as suspect to Panti under serious criminal investigation. Adé Panti, wọ́n lọ tún fún wọn ní bail ńbẹ̀. Okay, no problem. Ó dijọ́ kejì, gbogbo àjọ pàdé ńbẹ̀. Ó ní gbogbo yín ṣe nígbà yẹn ta lọ. I faced three lawyers, èmi nìkan. Wọ́n fẹ́ finish mi pẹ̀lú àwọn ọlọ́pàá yẹn kó tó tí Dàmọ́lá yẹn tún padà tún kó bá rẹ̀ ló ṣètò lọ kọ́ síbẹ̀ pé ok, ẹ fẹ́ lọ wá fídíò yẹn àbí? Ok, jẹ́ kí n kúkú sọ báyìí, mi ò kò sí fídíò kankan, mo ti delete fídíò yẹn o, kọ́tẹ̀ tó arrest mi lọ sí Ọ̀gànbọ̀. Ẹ àwọn ọlọ́pàá ní mo ní ṣe gbọ́ ohun tó sọ, mo ṣe tún quote law nìyẹn pé báwọn ọlọ́pàá yẹn sọ pé ọ̀gbẹ́ni, ó dà pé òmò tó ń ṣe o, sọ pé ètò sọ́ọ̀sì under investigation ló wà, you have to add this as a statement again. Wọ́n ṣe lọ mú statement fún yẹn, ó yà tún kọ́ pé o delete evidence kó tó di pọ́ gbé ẹ lọ. Kí ló tó delete ẹ̀ tó bá ní ṣe pẹ̀lú kú Mohbad? Ìwọ oníwọ̀ kọ́ lórí fídíò, ó lọ ta fóònù fún ẹ, ó lọ tí ọwọ́ bọ fóònù yàn lẹ́yìn ẹ ní fídíò yẹn ló wá ló fẹ́ fi gbowó lọ́wọ́ yàn kọ́ wá rí fún fídíò, ló delete ẹ̀, ó dẹ̀ ti ṣàlàyé ohun tó wà nù ẹ̀. We have to compare the video with what you ṣàlàyé. Ó wá ní àlàyé yẹn o, fake ni o, fídíò yẹn o ti delete. Ó dẹ̀ expect pé ọlọ́pàá máa fa ọ̀rẹ́ lórí pé, "Ah, okay, it was just a mistake, máa lọlé." You are going to jail in homicide, ikú tó pa Mohbad, you are going to jail. Mo dẹ̀ rí pé wọ́n ti ṣẹlẹ̀ bọ́tọ̀ nípa tí kò sẹ́ni tó kọ́ mi náà. Ẹ bọ́ta, ẹ sọ ẹni tó sọ lórí app yìí wípé Yomi, take the case to Abuja, take the case to president. I took it upon myself. Mi ò sọ pé anybody dáwọ́ fún mi o, mo fẹ́ lọ kọ lẹ́tà sí president o. Gbàtà ní ká ṣe billboard, ká ṣe gbogbo ẹ̀, mo gbẹ̀tẹ́ ń díẹ̀ ni, but I didn't stop. Bó ṣe tẹ́ mi tó lórí ẹ̀, mo wò báyìí pé ara ń ta àwọn èèyàn lọ́wọ́. I understand their pain. I went on. Ó jẹ́ kí n yáwó ni, èmi mo tẹ̀síwájú, èmi mo gbéra lọ from Cotonou to London, èmi mo lọ submit kiri sí embassy, follow diplomatic route, èmi ni mo dó sínú òtútù tí mo ka lẹ́tà jáde. Tó bá ń ṣàrífín ni irú èmi á dó síwájú embassy, màmá ka lẹ́tà sí president Nàìjíríà. Ẹ̀ wá expect kò ní make sense sí wọn ní Aso Rock. Ṣé bẹ́ẹ̀ náà lèèyàn ṣe wá kéré tó nu ayé? Ṣé mo jẹ́ upcoming lójú yín ni? Nàìjíríà tí mo ti represent as a filmmaker for 20 something years, wọ́n wá rí mi tí mo ń sọ̀rọ̀ lórí kú èèyàn níwájú foreign embassy as a human rights ambassador, ẹni wọn ọmọ ọdún wọn kó mò ń dún ṣèbí torí pé ẹ fẹ́ mọ value yàn tó yàn gbé wa, nítorí pé kò sówó lọ́wọ́ yàn. You can't just put everything with money. Àmọ́ àwọn tẹ̀rù pọ̀ lówó láàrin wa nu tíátà bẹ́ẹ̀ tán ní kọ́bọ̀ tọ́ntọ́n yìí tẹ̀lé fọ́ fún wọn. Ẹ̀ tó bá bá yín ṣòótọ́ ẹ̀ ní value ẹ̀. Mo wá ṣe ogun wàhálà yẹn tó wá fúnà, ẹ̀yin ikọ̀ náà lè lọ pàdé àpòpọ̀ láwọn kan lẹ́yìn tẹni rọ́ọ̀dì. Mo pa kò sí president láti jọ́ tí mo ti dárúkọ president, ṣe gbogbo ẹ̀ pẹ̀lú lẹ́tà tó mú jáde. Èwo làwọn yẹn mú jáde? Ordinary ìyẹ́ adìyẹ wọn ò rí mú jáde. Ṣe lọ́kàn gbàràdà wọn hijack, wọn kó bá gbogbo nǹkan tá à ń ṣe. Ẹ̀ tún yin ẹ̀ yìnyín náà. Ẹ̀ sọ fún mi pé mi máa tún torí kiri extension lẹ́yìn kan máa ní mo mú owó. And I succeeded in getting the attention of the president. Wọ́n wá lọ gbé case látẹ̀kọ̀ èèyàn kan lóhun competition láti 2024. Ìwé kan wá sọ fún yín petition 2000 làwọn kọ lọ́ fi fàtọ́ fi gbé. Ẹ̀ dẹ̀ believe àwọn yẹn ahead of an actor, a human rights activist. Tẹ rí tí ẹ rí ohun tó ṣe, ẹ dẹ̀ fẹ́ kí Nàìjíríà dà with this kind of masses. Olórí nìkan lẹ̀ blame, ẹ̀ blame àwọn aráàlú tí ò bọ́ sí. You destroy my reputation, you did everything. Mo dẹ̀ ní ṣe ti ṣe tán, I am not backing down. Ṣé Wùmí yóò padà dé Àbújá? Ṣé lọ́ọ̀yẹ̀ ò gbé lẹ́tà ẹ̀ jáde? Ṣé kò ṣe pé ó wà under investigation sí? Ṣèbí bail ló kọ́ gbà? She is being investigated, she is now a suspect. Mo fi ọlọ́ọ̀bá búra, they are all going to court very soon. Kò yẹ ogbó yẹn mọ́ tó wà nílẹ̀ ni. Mo máa ma ṣe bẹ́ẹ̀ pé kò tí ì sọ́nà ni, mo máa fi pressure sí bọ́. Ẹ fọkànbalẹ̀, ẹ bá ogun wọn máa ṣọ́ ogun wọn síbẹ̀, kó wọn lè yé ìyí Dàmọ́lá Adékọ́lá yẹn. Ọlọ́pàá ò lè fọ́ ra ẹ lórí pẹ̀lú wèrè tó ṣe, àfi tí mi ò lè sọ tí bá kú o.
Ó tiẹ̀ ní kú.
Nílùú tó lọ́ba tó níjòyè, ó delete, ó lò delete, àdúrà ṣì sá kiri.
Èsì kú lójú rẹ̀.
Ẹ máa mú fídíò yẹn sílẹ̀, kó má jẹ́ fídíò nineteen thirty two Ẹ wá ní kò sí justice.
Èsì kú lójú rẹ̀, Àkànní.
Àṣẹ.
Justice wo ni ò sí mọ́?
Kò sí kú o lágbára Ọlọ́run.
Justice Justice tó ti fún Mohbad tipẹ́.
Èsì kú lójú rẹ̀ Wọ́n máa
Kid Boss.
Èsì wọn
Àwọn ìtọ́lẹ̀ ìlàjà
Ọmọ Fábíyì ó kú tì.
sí ọ.
The word
Ó
Èsì wọn sí ọ.
presidency tí Mr. Yomi sọ yẹn. Ẹ má mọ nǹkan tó fi ojú
Ìyẹn ló tún máa gbé sọ lọ́la báyìí, presidency.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Tẹ bá mọ nǹkan tó fojú mò ń jọ lárí láàrin òru, àánú woman yẹn dẹ̀ ṣe mí. Ah, nǹkan tí African TV fojú woman yẹn rí lóru.
Èèyàn nìyẹn ni.
Ṣebí Ṣebí mummy mò ń jọlá lọ
Abeg.
Ṣé lóru èní yìí ni again?
lọ síbẹ̀?
Lóru èní yìí ni o.
Ṣé tí mummy mò ń jọlá ò bá síbẹ̀, ṣé máa wá jí wọn lórí bẹ́ẹ̀?
Ṣé àwọn wà pẹ̀lú ẹ̀ ni?
Bẹ́ẹ̀ lára ń ta mí lórí bẹ́ẹ̀dì, bẹ́ẹ̀ lára ń já mi jẹ́.
Ṣé wọ́n
Last time
Ẹ wo, ó yẹ kó pojú
wà pẹ̀lú ẹ̀ ni?
Lọ́dọ̀ Lẹ́ńchì.
wọn mọ́nú ẹrọ̀fọ̀.
Ah, ah.
Ẹ bá mi sọ fún ọ pé ó yẹ kó pojú wọn mọ́nú ẹrọ̀fọ̀, kò tí ì ṣe dáadáa tó.
Ah.
Ẹ̀yin lẹ́mọ tẹ́ ẹ̀ wá kiri.
Tó bá tún dòru èmi
Àwọn kan wà.
Kí ló ń wá lọ síbẹ̀?
tó tún lọ síbẹ̀, ẹ jẹ́ kó
Kí ló lọ ṣe bẹ̀?
Ẹ̀yin lẹ bú mi pé mo lọ káàkiri.
pojú wọn mọ́lẹ̀.
Irọ́, torí pé wọ́n irọ́ irọ́ o, ìtorí pé wọ́n against Yomi nìyá yẹn ṣe gòkè wípé no.
I love that.
Ẹ má ṣe ẹ má
No, she does not mean it.
Ẹ ṣé Yorùbá yẹn ló yẹ kán lọ?
Several times.
Kí ló lọ ṣe bẹ̀?
Ẹ fi wọ́n lẹ̀.
Ó fẹ́ máa
Ṣé Yorùbá yẹn ló yẹ kán lọ?
Wòlímọ̀ wọn.
gbèjà Yomi.
Actually, mo láì bọ́n ṣe gòkè, ó rẹ̀ sọ tinú wọn.
I know you love me, you appreciate
Ẹ̀wọ̀n ọba máa lọ sí gbogbo bẹ̀ yẹn now.
Ẹ máa tọra yín bẹ́ẹ̀, gbogbo yín ẹ máa tọra yín.
Ìjọ máa ṣe wòlímọ̀ wọn.
Ẹ lọ́ máa gbèjà Yomi.
Ah, nǹkan tí African TV fojú woman yẹn rí, ó bú bàbá wọn, ó bú ìyá wọn, ó bú ọkọ wọn, ó bú bọ́dí ṣẹ́ ah.
Ẹ bá Ẹ Ọlọ́run fẹ́ fi kí ara wọn gbọ́ ni.
Mummy Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, tó bá ti di 1 a.m.
Tí wọ́n bá lọ bẹ̀ mí níwọ̀n
again, ẹ clock in. Ẹ jọ̀ọ́, ṣe gbọ́ mummy mo gbọ́ mummy Jọlá tó bá ti
Ọmọ àlè ni.
To express herself, she could not express herself.
Ẹjọ́ the princess.
Irọ́ o.
Eré burúkú o.
Why táwọn náà ṣe? Oh my God.
Àṣàbí o.
Mummy,
Ah,
Mo tẹ request, mo tún cancel ẹ̀
Bàbá ní
mummy ṣe Mummy ṣe new year, new year, new
ni.
Wọ́n ní wọ́n ní
system.
Mummy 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 mò ń jọlá ń ṣe ní ìyẹ̀ lọ́wọ́ ni mo mọ̀ pé wọ́n máa bú mi bẹ́ẹ̀.
bàbá ní senior advocate. Ẹ máa gbọ́.
New year, new
New year
Wọ́n ní bàbá ní senior advocate.
new year, new system. Wọ́n máa bú wa, ẹ jẹ́ ó bú wa.
Wọ́n ló ní senior advocate tó wà in charge of criminal matter.
Wọ́n máa bú wa o.
She go there.
Advocate wèrè wo?
Ṣé ń gbọ́dọ̀ mi?
Má lọ sí gbogbo bẹ̀ yẹn.
Now ẹ wo bí kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí gbé
Justice for Monjola Olúwa.
Honestly, mi mọ̀ kó òru lọ ti wà ń bẹ̀ yẹn o.
Hold on,
Èmi rí wọn lọ́dọ̀ lẹ́ńchì, but tí wọ́n bá ti ń di pé àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wà bẹ́ẹ̀, wọ́n á kúrò bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ó ká mi lára omi nítàn yìí o.
Wọ́n máa kúrò bẹ́ẹ̀ ni.
Kid boss, hold on, hold on.
Okay, okay, boss.
Hold on, Àṣàbí. Àṣàbí, ẹ hold on. Wọ́n ní èèyàn wá justice fún ọmọ ẹ̀. Ó ní senior advocate lọ́wọ́. Bó ti yẹ pé senior advocate yẹn gangan, òun ló kọ́ remind bàbá yẹn gbà tó parí coroner inquest pé, bàbá, èmi ni lọ́ọ̀yà ẹ̀bọ̀ ṣé wọn kàn ti indict ẹ, ẹlẹ́bọ̀tọ̀ ti wà ńlẹ̀ o. Now, this Mr. Ishaq, ìgbà tó di pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí sọ pé case fẹ́ rí, ó fẹ́ rí gbẹ̀gbẹ̀rẹ̀ láti Àbújá lọ sẹ́kọ̀ọ́, lọ́sẹ̀ mọ̀ pé àwọn ní senior advocate. So láti August táwa ti pariwo tí mo ti lọ kọ statement, senior advocate ò mọ bí FCID tá à ń sọ yìí. Wùmí sọ pé òun lọ bẹ̀, lọ́ọ̀yà Wùmí sọ pé àwọn ti lọ present client òun, senior advocate ò lọ bẹ̀ pé èmi kọ́ lọ́lọ́pàá o. Ìwádìí wo lẹ ṣe? Wùmí ti wá, is there a way we can support what is going on? Ẹni tí public kó millions tó ẹ gbà as a lawyer kò lọ bẹ̀ o. Èmi tẹ́mi ò wá ń ṣe bí Mohbad tí mo represent the public, mo lọ bẹ̀, mo rán lọ́yà lọ bẹ̀ almost every ṣe mo iye tí mo sọ fún lọ́yà every week tó fi ń lọ bẹ̀. As at ìjẹta, they went there again. Do you know what it takes to mobilize lawyers to go as follow up? Because tẹ́ ẹ̀ bá follow up, wọ́n máa sọ ní case kodò. Èmi táwọn lọ́yà mi ṣì ń lọ bẹ̀, èèyàn kan sọ pé case ti move láti Abuja lọ sí Èkó tí mo complain against.
Abuja to Lagos. Can you imagine?
President mọ tó ṣe.
Oníkálukú ṣáà ń kárí.
Abuja ọgbà case ṣe ọkọ tọ̀ ni pé wọ́n dá ṣe case, wọ́n ti lọ gba gbogbo duplicate gbogbo case yẹn lọ́wọ́ wọn, wọ́n ti ṣe ìwádìí wọn, wọ́n ti arrest three suspects. Ṣáwọn ọlọ́mọ ní kọ́ bá wọn arrest remaining four tí headquarters ti ń ṣe case lọ́wọ́. This is how they peddle junks. You would think they are intelligent, you think they mean well. It's ẹyẹ ṣe mọ́, it's making no sense. How can you be so? It's ẹyẹ ṣe mọ́, it's making no sense. How can you be so afẹ́ nísìnyí wọ́n parí a whole police investigation Lagos State, a whole coroner inquest, wọ́n establish ibi tí Mohbad kú sí, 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 ibi tí Mohbad kú sí. She is beginning to be investigated. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yẹ pé àwọn ọmọ ẹlẹ̀, we are investigating you, you are already alleged and complicit in murder of Mohbad, theft, criminal conspiracy, criminal intimidation and concealment of evidence.
Alele, can you?
Ìyá Dàmọ́lá yẹn bọ́ta, ó ní murder lọ gbé lórí ọmọ òun o. Ṣé ọlọ́pàá ò mọ̀ better ju èmi gan lọ pé case tó wà lọ́gbà yàtọ̀ sí case tó bá kú mẹ́ẹ̀? And you are sitting here and thinking that justice for Mohbad is over. Kí lẹ fẹ́ kọ́ lọ́run tún ṣe fún yín? Ṣé miracle lẹ fẹ́ kọ́ lọ́run ṣe ni? Justice ò ń ṣe nǹkan tó mú wálẹ̀ kan náà. Àwọn ilé náà máa sáré pé kó má lọ.
Ẹ mọ iye táwọn family kan máa ti gbé lọ́bẹ̀ ní pé báwo lẹ ṣe lè yọmọ wà. Àwọn tó ń ṣe case á ní ọgbọ́n òun la lè bá yín dá sí. Tá a bá dákẹ́, tá a bá ní àwọn yẹn lára, wọn ò ní ọgbọ́n wèrè dá sí. Ká ní àwa la dá sí láti bẹ̀rẹ̀ ni, gbogbo ọgbọ́n tí wọ́n dá, àwọn tó kọ script fún wọn, tó lọ gbé nọ́ọ̀sì kan tó ṣe gbọ́ ẹ̀, wọn ò lè bẹ́ẹ̀ mi dánwò yẹn wò, torí kọ́ máa gà mí lọ́rùn, màá ní mi ò gbà. Kọmíṣánná méjì ni mo wá pò lẹ́kọ̀ọ́, mi ò gbà. Pẹ̀lú kọmíṣánná tó wà ń bẹ̀ sí, mo dẹ̀ ṣe rí lẹ́kọ̀ọ́, mo ò gbà sẹ́. Ìyá Mohbad wà ń bẹ̀, mi ò gbà. Máa yẹn yọ fóòmù lẹ́nu báyìí, mo dárúkọ ẹ̀, mo ní mi ò gbà sẹ́.
Wọ́n ló yọ fóònù lẹ́nu.
Ṣẹ́yìn kọ́ lọmọ yín kú ni ẹdẹ kì í ṣe àánú, kí ni kì í ṣe sọmọ yín lọ́wọ́ nu kú ẹ̀ ni? Tí ó bá lọ́wọ́ nú ẹ̀, yóò sọ ohun tó ní nà ṣòun ló wà nílé. Ṣé mi mo gbéra mi síbẹ̀ ni? Tí ó bá sínú ilé is a different ball game. If he is there, ó tún wá yàtọ̀ sí pé bóyá kò fẹ́ sọ̀rọ̀, ó tún wá sọ̀rọ̀ síta, ẹ̀ wá ní kí kó má sọ̀rọ̀ mọ́. Ìyá ó máa sọ, ó máa complete tó bẹ̀rẹ̀ o, so that he can become a prosecution counsel witness. N ta ní ìdẹ̀ fún nìyẹn, n tó dẹ̀ kù nìyẹn. Ẹ wá ní case tọ́ba ti dá dúró àmú sí tọ́lọ́ ti ṣe successfully, tá a parí ogun tá à ń lọ tó ń rolẹ̀, then the case will go to court.
Mr. Yomi, thank you.
God will strengthen you. Thank you.
Please, I want to say this. Fún àwọn èèyàn tó máa ń sọ pé
Ẹ tún ní fún wọn lójú oorun lálẹ́ yìí sìn. Wọn tún ní lè sùn lálẹ́ yìí báyìí.
I think the Punisher said something about him being hated by a lot of people. I want to say this to you, to you. I know you are not the only one feeling this way, right? Because of Yomi or because of the fact that you're saying the truth about justice for Mohbad. Ṣé rí tí orí fífọ́ tí orí fífọ́ ò bá hate èèyàn, kò ní fọ́yàn.
Bless you, the Punisher.
Tí inú rírun ò bá hate ẹ, kò ní run ẹ́. Tí àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ tí ò bá hate ẹ, kò ní ṣe ẹ́. Tẹ́rí gbogbo àìsàn tó ń ṣe ẹ̀dá ní àgọ́ ara wọn, tí ò bá ṣe pé wọ́n ó hate èèyàn, as a matter of fact, bó ṣe hate yín yẹn ló ṣe fẹ́ pa yín o, right? Mummy Ṣayọ̀, you are not mute. Bó ṣe hate yín yẹn ló ṣe fẹ́ pa yín, and these are energy from afar, let alone.
Ẹ bá wa mute wọn.
I'm trying to mute her.
The history of race science tells us that knowledge that once seemed safe, solid,
Mummy Ṣayọ̀.
Mommy Shayo, can you hear us? Mommy Shayo, can you hear?
Mo wà mí. I'm not mute. I can't hear. I don't know what happened. Can you hear me?
Yes, ẹ bá wa mute wọn.
Wa à ń gbọ́ yín, but ẹ mute.
I can't. I don't know.
Mute, ẹ mute.
Ẹ bóyá kọ́ mute mi bẹ́ẹ̀ yẹn. Ó wà muted lọ́dọ̀ mi mọ̀ why
Ah, ah, ríṣe náà ni wà
Satnav yín, satnav yín là ń gbọ́.
mute mi.
We are doing it, but kò okay, ó ti ṣe ń sìn, right? So tí gbogbo àwọn àìsàn yìí tí ò bá ṣe yín, tí kò bá kórìíra yín, wọn kò ní ṣe yín.
Ah.
So nítorí wípé orí fọ́ ìwọ tó sáré lóògùn, ó ti wò pé ok, orí yìí ò gbọdọ̀, kò ní pa mí, in fact mi ò nílò ẹ nínú ayé mi. Kíákíá ó sáré lóògùn, ìyẹn ti lọ nìyẹn, orí ò bá ní fọ́ ẹ mọ́. In essence, what I'm trying to say is, jọ̀ọ́, anybody tó bá fi pé ó hate ẹ nítorí òótọ́ tí wọ́n tó dì mú, because òótọ́ tó dì mú, ó ní believe ẹ, ó ní nǹkan tó máa dá dúró fún ẹ later in life. As a matter of fact, òun ló máa dúró fún ìran ẹ, àwọn ọmọ ọjọ́ ọ̀la ẹ, òun ló máa dúró fún wọn, because gbogbo nǹkan tá à ń ṣe ìbáyìí is not because of us o. I've been saying it, Nigeria may not be, kì í ṣe pé ó lè má dá lójú irú generation tèmi, ó lè jẹ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn lẹ́yìn ló máa dá lójú wọn. That is not a problem, but ká sọ nípa ti tèmi pé mo ṣe ìwọ̀n tí mo lè ṣe, right? So tó bá ti rí bẹ́ẹ̀, once you know that set of people kan wà, yeah, wọ́n like ẹ, they don't like you, they hate you because of something, just try to avoid them, right? Just please try to avoid. Kò le rárá. And another thing, another set of people I want to talk to are people who already identified with certain people. If you are known to be Baba's follower, Baba Mohbad's follower, please keep it up, right? Be is either online soldier or offline soldiers. Be there for him. If you are Wunmi supporters, jọ̀ọ́ dìímú, kò kí ń ṣe problem. If you are Yomi supporter, at the same time, stay grounded, right? You know why? Because we that were on this side were not in your business. I am always finding it difficult to understand that adults are always in another people's business. You are always the one calling Yomi, Yomi is kiniko, Yomi is kiniko, Yomi is kiniko. I've not seen anybody níbi bíi tó ń gbẹ́nu lọ bá àwọn èèyàn yín níbẹ̀ yẹn. We are always stating the obvious.
Nǹkan táwa rí là ń sọ lórí fact tí wọ́n gbé jáde, right? Maybe the coroner, whatever, maybe the CTC and whatever tí wọ́n gbé jáde, that is what we analyse, right? So whoever you know you're supporting, oh, ateli, please, ẹ má jẹ́, because it is going to be very difficult for you to come and convince somebody like me. Àbí ṣé convince or confuse? Because ọ̀rọ̀ yín ò jọ pé ẹ̀ ń convince èèyàn wọn, you are trying to confuse people.
Mo ti fẹ́ béèrè kankan Keyboard, má bínú, mo fẹ́ béèrè kankan bóyá kó bá wọn dá wọn lóhùn.
Yes.
Jọ, kí ni nǹkan kan tó wà nù tó present ní coroner inquest yẹn tí wọ́n expect kó wà nù verdict yẹn tí ò sí mbẹ̀, tí wọ́n dẹ̀ ń bínú lé lórí, tó wọ́n expect, tó ń jà, tí lọ́ọ̀yà wọn lọ sí court lórí ẹ̀? Can you state one thing?
They did not present anything, sir.
Ṣé wọ́n pre ṣé ọ̀rọ̀ ṣé yẹn lẹ rò pé ṣé yẹn ni wọ́n rò pé wọ́n ń bínú lé lórí ni?
They did not present anything.
I'm not even
No, mo ń béèrè rhetorical, is a rhetorical question pé.
Ẹ ló bá wọn
Oh, okay.
Mr. Yomi, nothing was presented.
lára mu.
Kò sí nǹkan kan tó
Gbogbo ẹ̀ ló bá wọn lára mu.
Mr. Yomi, kí ni ẹ̀yí nǹkan tí driver gan give, wọ́n ní kò sí nínú nǹkan tí wọ́n padà release jáde.
Wọ́n ní kò valid.
Wọ́n yọ kúrò ńbẹ̀ statement ti driver tó gbé wọn lọ, wọ́n yọ kúrò ńbẹ̀.
They didn't include it.
And tó bá wo statement ti driver yẹn gangan, ó ti nail gbogbo wọn.
Bàbá Mohbad ò ti torí ẹ̀ jà o, kò ti torí ẹ̀ jà o. Bàbá Mohbad ò ti torí ẹ̀ jà.
Ó ti nail gbogbo wọn. Wọ́n yọ kúrò.
Wọ́n ti yọ. So please, if that is the route you want to go, calmly do it. We want everybody to set boundaries in 2026. This is another year. As a matter of fact, we can't be doing the same thing over years and expecting another different results.
Every time.
Kò possible. Anywhere you feel that ibi nǹkan tí wọ́n identify mọ́ ní believe tí wọ́n ní, má wulẹ̀ lọ́bẹ̀ débi pé ó máa fún ẹ ní headache. And I think we talked about this thing yesterday on Mommy Monjola's platform, but I don't know, maybe bóyá àwọn ogun ọ̀run ló darí wọn lọ sí platform tí wọ́n ní wọ́n lọ yẹn, and that is beautiful, right? Okay, if you are trying to, tó bá wọnú ìjà lọ ọ̀nà ìlì, ìjà lọ máa so mọ́ ẹ, o mọ o, á wọnú ṣòkòtò ẹ. As a matter of fact, á jẹ́ débi tí ò yẹ kó jẹ́ dé, o ṣe mistake wọbẹ̀ ni. But tí o bá fi nǹkan oúnjẹ ìjà lọ sílẹ̀, tó o ti ń expect pé nǹkan tí mo dẹ̀ gbé sílẹ̀ yìí, ìjà lọ máa wá síbẹ̀ o, of course ó máa ti rí nǹkan, ó máa wú nǹkan tó máa fi lé ìjà lọ yẹn kúrò tó bá ṣe ń débẹ̀. As a matter of fact, kó tó débẹ̀ gan, ó likely kó ti mú nǹkan tó máa fi pa ìjà lọ yẹn so that ìyẹn ìjà lọ yẹn ò ní lè sting ẹ.
Sniper.
So what are we now talking about? Please, everybody, I want us to, ẹ jẹ́ ká jọ, we can do it again, right? And this is not to be supporting blindly. This is not to be saying ẹ fẹ́ jà fún yàn. Nobody should fight for Yomi. I've been saying this thing for years, but dà pé àwọn èèyàn kì í fẹ́ gbọ́ nítorí pé level of likeness wa ó máa ń yàtọ̀ síra bá ṣe máa ń ṣe ni. Is somebody that will not prove his worth to anybody again. He doesn't even need to prove any worth again. Gbogbo àwọn kinní yẹn ó ń fojú ara wọn hàn. Ó dàbí ẹni pé kó lọ máa fẹ́ jà, kó sọ pé ó fẹ́ lọ máa jà fún nothing pé VDM ni. You are only doing yourself. You don't need it. We don't need it. We just have to stay focused. Those that already know that this is the right path, a kì í pọ̀, kò possible ká pọ̀ ṣe get ó dẹ̀ ẹ̀dẹ̀ rí náà pé a pọ̀. But if you are standing in 2026 lélẹ́yìí o, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká stand firm. That is all we need. Kò sí pé àtúnṣẹ̀ṣẹ̀ yín yí. That is why when I see comment people J4M and then they come here to come and comment bad comments, you don't need it. You already identified. Ó ti níbi tó ó ti ní Ọlọ́run tiẹ̀ ní ọ̀dọ̀ tiẹ̀. Believe it, it is fine. Ah, gbogbo nǹkan tí wọ́n sọ fún ẹ ń bẹ̀, jẹ́ kó máa wọ̀ ẹ́ lára. As a matter of fact, defend them there, right? You don't need to come here to our own side and be typing shit. Òun ló máa ń fa àwọn èpè àti ègún kọ̀ọ̀kan tẹ́ ẹ máa ń gbà sórí lọ lé lórí àwọn ọmọ ọmọ yín. You don't need to just be rude. Just stay where you belong, and that's beautiful.
Èpè tiẹ̀ pọ̀.
Ṣé ẹ ti understand?
Èpè pọ̀ o.
Ó pọ̀. Tá a bá tiẹ̀ ṣépè fún yín, ilẹ̀ tí gbogbo wa jọ ń tẹ̀ máa ṣe, ó ń ṣe fún yín already.
Àmín.
Ẹ kàn tí ì understand, ẹ tí ì dààmú, ẹ tí ì get pé nǹkan kan ń ṣe yín nínú àgọ́ ara yín, ẹ tí mọ̀ pé nǹkan kan ń ṣe yín nínú ìdílé yín, ẹ mọ̀ pé ọ̀nà ìlì ẹ ti gbá àwọn èpè kan lórí tẹ́ ẹ tí mọ̀, tí ò dẹ̀ tí sẹ́ni tó máa sọ fún yín pé ègún ti wà nínú ìdílé yín for blocking accountability. You don't know how powerful it is. You don't know that consequences of any issues, anywhere tí ìdájọ́ òdodo tó bá ti, tí wọ́n bá ti lè fi ìdí ẹ̀ múlẹ̀, ẹ mọ̀ pé gbogbo àwọn tó wà láyìíká àti àyídà yẹn, wọ́n ti wà liberated for the rest of their life. You don't know the power you have as human beings. And that is why, when God said he created human beings like himself, he actually created gods. He created other gods like himself. Bàbá tiẹ̀ ló kàn ya ló kàn fi ẹpọ̀n ẹ̀ jóná tó fi lọ fi tó ti lọ tó fi bí wọ́n tó jẹ́.
Ó yẹ hàn.
Honestly, Ọlọ́run ló dá Bàbá tiẹ̀ ló ṣòfò.
Bàbá ẹ̀ ní ọmọ àlè.
Ọlọ́run ní gbogbo ẹ̀dá tó wà lórí ayé and that is why you see that all human beings are unique.
Ó fi àtọ̀ ṣòfò.
Honestly, gbogbo human beings ló special.
Ó Ó bíbí kúbi fàgbáyé.
Ìwọ ló kàn ìwọ ló kàn choose láti you get
Àwọn ọmọ òfò. Wọn tó yẹ káwọn ìyá wọn àti bàbá wọn kán fi ṣe nǹkan oṣù dànù.
Wọ́n fi fọ́ dànù.
Àwọn olórí burúkú wọn á dúró sókè báwọn máa bú yín, wọ́n máa ṣẹnu wọ́tọ̀wọ̀tọ̀ sí yín ni.
Ó ti understand. Ọlọ́run ló dá.
In fact, mi ì mọ òbí tó bí wọn.
Ọlọ́run ló dá. Ẹdí ẹdí lọ́mọ mi parọ́. Ẹyin ẹ just take it.
Honestly, èyí ò wá fún yín, ẹ̀ máa wá fún.
Next time ẹni ìyá àwọn ọmọ yìí dà.
Nígbà tí God created God created Jesus, àbí?
Ìyá wọn ti ṣàìsí. Ẹ ti mọ̀ pé irú wọn, àwọn bàbá wọn máa ń mọ tí wọ́n máa mọ gógóró yóò tán máa ṣubú sí gọ́tà ni.
Ó ní ẹ jẹ́ ká dá àwọn èèyàn ẹ jẹ́ ká dá àwọn ènìyàn gẹ́gẹ́ bí ara wa.
Àwọn òṣì wọ́n wá yẹgba ti dádì wọn.
Bá bí ara wa yẹn kò dá idiot now. Sperm bàbá tiẹ̀ ló ṣàn tó fi lọ bíbí kúbi, bàbá tiẹ̀ ló mú kú, bàbá tiẹ̀ ní ò ní ò ní ò ronú délẹ̀, you understand, tó fi
Ó bí wèrè.
Wọ́n mọ òkú kalẹ̀.
lè bírú ẹ̀, right? Because irú èèyàn tó jẹ́ yìí, irú èèyàn tí Yomi Fábíyì jẹ́ tí wọ́n ń wò yìí, ìwọ gan lè jẹ́ jù bẹ́ẹ̀ lọ if you're open minded.
Àwọn alágbàákú ẹ̀dùn.
Ọpọlọ kékeré ló kàn need. You just need to be responsible. You just need high moral standard.
Boss, did you mean wọn lọ́pọlọ ẹlọ́pọlọ kékeré náà need? So wọn ní kankan tẹ́lẹ̀.
You get You can do more than him.
Ọpọlọ ayán bẹ́tà ọpọlọ wọn.
He just human. Bó ṣe bí ẹ, as a matter of fact, oorun kan náà, ó lè jẹ́ pé one night stand gan ló di Yomi Fábíyì, you wouldn't know.
Bí adọ́gídẹ̀ ni.
Ó lè jẹ́ pé wọn ò fẹ́ ṣe ohun.
Ẹbí, I come for you. You come for your I come for you ni.
We love We love all of them.
All of them are loved.
Ẹ rántí tó ní Ó ní làgàtà ní low sperm count.
We love all of them.
Mo lóyún ẹ̀ má wà nù mí kẹ̀. Báwo ló ní low sperm count tí mo tún lóyún?
Ṣé ẹni tó ní low sperm count máa fún yàn lóyún?
Àbí
Wọ́n ní oyún ẹ̀ má wà, ọmọ ẹ̀ má wà nù mí tí mo máa gbé sínú báyìí.
We love all of them.
Máa ń bímọ ni.
Kó kọ́kọ́ lé lásán, iṣẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó tẹ̀ kọ́ lé Iṣẹ́ ni.
Àbí owó tiẹ̀ kọ́kọ́ le.
Ah, nínú òtútù.
Ó sì ń le lásán.
Òtútù ẹ̀kọ́ ó máa ń mókó rọ ni.
We love all of them.
Èmi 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 ìyàwó làgàtà
Kó wá dìde pọ̀.
We know their worth.
eléyìí o, ọmọ ẹ̀ wà nù mí o. Tẹ bá ló ní low sperm count, mi mọ̀ bí tẹ ti rí low sperm count o.
Oh God.
Ẹ̀yin ni ara yín ò
We love them.
Ẹ má èmi ẹ bí tó bá yẹ pé rúbí lọ́wọ́ tó ti wá bú mi, ẹ̀mí pé kọjá èèyàn fún ọ jẹ.
dọmọ, ẹ̀yin ni egg yín ti weak.
But pé ẹ lọ síbì kan.
Ó ní mo ṣe ó ní mo ṣe pòwe ìjà lọ yẹn. Bọ́dà ìlú mo ṣe pòwe ìjà lọ yẹn.
Wọ́n kàn lè send message, wọn ò ní yọjú, wèrè ni wọ́n. Wọ́n lè yọjú.
Wọ́n lè tó bá tó gbangba sùn lọ́yẹ́ náà, wọ́n lè gòkè wá.
Ṣé bí wọ́n tiẹ̀ máa ń gòkè tẹ́lẹ̀? Mo ti gbà ẹ ti gbàgbé ìgbà kan báyìí ni.
Ẹ ní fún wọn lọ́díẹ̀sì náà. Ẹ máa block
Fẹ́ lecture wọn.
Ẹ ti gbàgbé ìgbà kan.
off náà ni, ẹ lè máa engage gbogbo wọn yẹn. Like I said, we are justice seekers.
Double tuale for all of them. For olórí ẹbí that is na Lagaslabo, Yomi Fabiyi,
We yes o, double tuale.
Papariano.
Tuale for them. I give kudos to them. Iṣẹ́ ló ń ṣe
Àwọn ọlọ́pàá
Anyways, anyways, ẹ gbọ́ mi,
them.
Ẹ kọ Ẹ imagine àwọn wèrè yẹn, báyà mi kò tó sọ̀rọ̀ ní princess.
ẹ gbọ́ mi. Ẹ sà.
Ọlọ́pàá ló ní pé ọ̀bọ̀gbà tí mò ń lọ wájú White House yẹn, wọ́n fẹ́ lè máa ṣe pé ṣàdúrà kọ́ ṣáà kọ́ wá arrest ọ̀tá mi mọ́ àbí kọ́ tiẹ̀ kó mi mọ́ àwọn àìsí.
Àní wọ́n Mr. Yomi, wọ́n ní AI, wọ́n ní AI.
Kí n jẹ́ ẹni tó wá. Wọ́n ní kí ni?
Wọ́n ní AI ní.
Wọ́n ní AI Yomi ló wà ní White House.
Àwọn aṣíwín.
Anyways, I am happy to tell everyone.
Àwọn tó lọ́kùnrin rí pọ̀ ní Germany.
Ẹ máa gbọ́, ẹ kàkà sí cruise
Àwọn ẹlẹ́sìn. Ẹlẹ́sìn mórí.
Wọn ò sí ní mọ nǹkan tí wọ́n ra rí wájú White House yẹn, wọn ò tí mọ nǹkan tó máa dálẹ̀. Ọmọdé ṣe gbogbo wọn yẹn.
Ẹ jẹ́ ká sí cruise díẹ̀.
Ṣọ́nà Ẹ má jẹ́ sọ̀rọ̀, ẹ má jẹ́ mẹ́nu bàjù.
Ẹ má sọ̀rọ̀ o, ẹ má sọ̀rọ̀, AI ni, ẹ má sọ̀rọ̀.
I am Ẹ máa gbọ́ mi. I am happy to tell everyone wípé pẹ̀lú bó ṣe drag mò ń jẹ látó lóru yẹn, ó ráyè fún African Television ní orúkọ kan táwọn èèyàn rẹ̀ stamp ẹ̀ ní comment section.
Ṣáwò.
Lárí ọlọ́kadà.
Màámi o.
Mo ń jọ láti yà ńkọ́.
Báwo la ṣe arrive at that for that matter?
Ẹ máa gbọ́, African TV ní bàbá bàbá ẹ̀ ló gbọ́kadà.
Orúkọ ẹ̀ ti pọ̀ níwájú kókó ọlọ́kadà.
From Ẹlẹ́yọ̀rọ̀ ẹni báyẹn sílẹ̀ o, I like that man o.
Oh my days.
African TV ní bàbá ẹ̀ ló gbọ́kadà, bàbá ẹ̀.
Mọ́mí Mọ́ṣálá.
Kò dẹ̀ láìkó obìnrin báyìí, ó máa ń bú obìnrin gan, wèrè yẹn.
Princess
Òun kan ní Lárí Kókò.
He has never had any respect for woman.
Òun kan ló gba kókò lọ́wọ́ bàbá Mohbad jẹ.
Kókóró yẹn, kókóró mi ló.
Bọ́dá Yomi, bàbá ní ó tún bọ́ọ̀lù lórí ọ̀kadà, ó tún jẹ́ kókó tó yẹ kí n jẹ sínú, ó lọ́ máa gbóúnjẹ ayọ̀ lẹ́nu ẹ̀.
Ó gba kókó lọ.
Ta ló jẹ kókó jòsí?
Ta ló jẹ kókò arúgbó?
Ọwọ́ díẹ̀ ni.
Jòsí ní Ọlọ́run á gbóúnjẹ ayọ̀ lẹ́nu ẹ̀.
Ó ra kókóró wá fẹ́ lẹ́yìn ojú jẹ́ kókóró ẹ̀.
Kókó tí Jósì fi ń gàzọ.
Ẹ bá tó wáyé.
Lárí Larry débẹ̀ ó jẹ́ Ó jẹ́ wàdùwàdù.
Ṣẹ́wó yẹn máa jẹ́ ṣẹ́wó yẹn máa jẹ́.
Ó jẹ kókó oṣù bàbá bàbá.
Ó ní pé mi ò lè ṣe ká ní mo lè tọ kámẹ́rà ìbá tọ kámẹ́rà fún yín kẹrin. A máa sọ̀rọ̀ dúdú, á dẹ̀ máa mú kókóró ẹ̀ sẹ́nu. Kò wá ní stop bọ̀rọ̀. Bàbá Mohbad akọ́ni kò mú last one, akọ́ni pé ah, wọ́n á ti palẹ̀ wọ́n. Ṣé ọkọ máa yà kẹ́rin? A máa gba justice for wọn yà máa kówó lẹ̀.
Bóyá torí ẹ̀ lẹ́nu ẹ ṣe máa ń yọ fóòmù.
Àníyàn
Mi mọ ẹni tó rántí ẹjọ́, mi mọ ẹni tó rántí òwe kan tán ní èèyàn kan fẹ́ lọ yáṣọ ẹ̀kú àbí aṣọ ẹ̀kú, tí ó wá débi tó ti fẹ́ yáṣọ yẹn, tí ó wá ń jẹun, oúnjẹ ló ń jẹ.
Oúnjẹ ló ń jẹ, ó kọ́kọ́ ń jẹ. Oúnjẹ ló kọ́kọ́ ń jẹ.
Ẹlòmíì wá gbaṣọ yẹn lọ.
Ẹlòmíì tí wàá wá tó wá yáṣọ lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Kó tó jẹ, another person bá dé ni wọ́n bá ní kí ẹ wá yẹn ní ó tí o.
Ó wá láṣọ, ó wá yádà.
Ó wá jẹun tó ẹ̀ṣẹ̀ wá béèrè nǹkan tó bá wá.
Yomi ti gbàṣọ lọ.
Ó wá yáwó ni. Ó wá yáwó.
Yomi ti gbàṣọ lọ.
Àdéhùn.
Ó wá yáwó ni. Òbí tó ti yáwó èlé.
Jòsí ní ó jẹ kókò mi, kò tún fún mi lówó o.
Tí yẹn kálá.
Oh my God.
Ó gba kókó lẹ́nu mi.
Ọlọ́run á gba kókó yẹn.
Ó gba kókó lẹ́nu mi. Ọlọ́run gbóúnjẹ ayọ̀ lẹ́nu.
Bàbá fẹ́ pèlè, bàbá fẹ́ pèlè kókò yẹn o. Ṣe lọ ṣe rí.
Ó fẹ́ pèlè o.
Èpè yẹn pọ̀ o, èpè yẹn pọ̀.
Àtìgbà yẹn ní kókó tí ń ṣẹ̀sín
Kókó yẹn dùn alọ́ba o.
Àtìgbà yẹn ni Larry ti ń jẹ́
ó ti ń ṣẹ̀sín.
Kókó yẹn dùn.
Wàhálà kókò yẹn dùn Jòsí.
Kókò yẹn cheap now. Kókò cheap now.
Ẹ̀kọ́ tí mo kàn fẹ́ gbogbo wa kọ́ eléyìí wà very important o.
What's that?
Okay.
I want everybody to listen to me.
Okay, yes sir, yes sir.
Mr.
Ẹ̀kọ́ tẹ́ láti kọ́ when it comes to
Shole bá yín wí sálẹ̀. I can go to his base in Belgium. Ta ló sọ fún yín pé ó wà ní Belgium?
Wọ́n ní wọ́n ti padà sí Nàìjíríà.
Nàìjíríà máa ti dìpọ́tì ẹ̀.
Tipẹ́tipẹ́. Old old news nìyẹn, old news.
Ó ti darí Èkó.
Ẹ lọ ti jù sí Nàìjíríà látọdún
Aṣáṣàbí
Wọ́n mú yín ṣeré ni, Ṣọlé mú yín ṣeré ni.
wo.
Larry láwọn ogun plane lẹ́ẹ̀mẹ́ta torí justice for Mohbad.
Ṣọlé mú yín ṣeré ni, ẹ máa wo tí. Now this is it. Ìjọba kẹmú sọ́wọ́ ni pé ó yẹ kẹ́ ti rí nǹkan tó ń pè ní justice báyìí. Òun ni pé kó tó di pé wọ́n sin òkú Mohbad àti gégé time tó fẹ́ sin òkú Mohbad, àwọn tó bí wọn ò níran bí ọ̀rọ̀ ẹ̀ ṣe máa mú ló mú àyàyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwọ̀nba bí tí wọ́n rò pé òkìkí Mohbad mọ, òun ni ìwọ̀nba tí wọ́n ṣe sáré tara bọ gbogbo case yẹn. That is the peculiarity of justice. Tó bá jẹ́ pé bí Mohbad ṣe popular nsìn ni bàbá yẹn lè ó wọnú ilé tó rí ohun tó ṣẹlẹ̀ yẹn, he would likely not want to compromise. And that is where you all should learn that when it comes to any criminal matter or cause of justice, tẹ́ bá ti lọ ń fi sentiment sí jù, tí ó bá padà yíwọ́, sentiment tẹ́ fi lọ take decision yẹn might turn to a crime for you. So anything you want to do, follow the rule of law, because the law is no respecter of anybody and ignorance is not an excuse. Ẹ ara mi ń gbọ̀n, ẹ ọmọ yẹn ó ti pẹ́ ńlẹ̀, ó ṣe kinní kan. And at the end of the day, gbogbo story tí bàbá yẹn mú wá, reason tóun ṣe lọ sáré sí òkú torí pé kò tí ì ráwọn èèyàn gidi bá tọ́ àwọn ìjọba mọ̀. But when the public, as an NGO, as human rights lawyer, start asking for the right thing to be done, ó máa le fún ìjọba láti sọ pé ok, a fẹ́ fojú fo eléyìí. Ìdí tó fi lè fò tẹ́lẹ̀ ni pé ok, tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ ìkéré ni, Muslim dẹ̀ ni Mohbad, wọ́n dẹ̀ láti sin, àwọn ò dẹ̀ wò pé àwọn ò rẹ́ kankan, àwọn ò gbọ́ kankan, wọn ò tiẹ̀ sọ fáwọn pé wọ́n bá jà, wọn ò rápá lára ẹ̀, àwọn ò rẹ́jẹ̀, wọn ò sọ pé wọ́n gun lábẹ́rẹ́, ọkọ̀ lọ́mọ àwọn kú ni àwọn lẹ́nu yẹ gbé ní reason tó fi lè gbójú kúrò. Ṣùgbọ́n wọn ò lè ro adúrú ẹjọ́ yẹn fún òbí tó bí ọmọ, even kó bá jẹ́ òbí fún governor Lagos State, kó sọ gbogbo nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ ní time tó bá di kú yẹn, kó dẹ̀ ní kó lọ sí. Tí governor bá dánwò, he will pay for it. Tó bá ṣe ń pa term ẹ̀ báyìí, one second after, he will charge for murder and conspiracy to commit murder. Ká bọ̀sibọ̀sí ẹni tó wá lóun bímọ tó ní òun nítara, they thought ìwọ̀nba tí mo bọ̀ yẹn lórúkọ déńgbà yẹn pẹ̀lú gbogbo ẹjọ́ tó rò, àwọn lè dáwọ́ bò pẹ̀lú gbogbo nǹkan tó promise wọn. They chose ẹni tó kọ́kọ́ betray Mohbad nígbà tí justice, tí ọ̀rọ̀ ikú ẹ̀ gbẹ́nu lé ọ̀nà justice, òun ni bàbá Mohbad.
Ló ta wọ́n débẹ̀ based on fake
He compromised heavily. O ò lè mọ adúrú gbogbo nǹkan tó lóò mọ̀ yẹn under the law, kó dẹ̀ pé burial under 24 hours ló máa ṣe.
Mi ì fẹ́ mọ bó ṣe kúrúkù tó, mi ì fẹ́ mọ bí tààrà wọn ṣe ara ẹ ṣe ń gbọ̀n tó. Even at that stage, ọkùnrin ló máa ń ṣọkàn akin, obìnrin ló máa ń gbọ̀n. Ṣùgbọ́n ẹni tó bá lóun jẹ́ abiyamọ tòótọ́, ẹlẹ́ran ara tòótọ́, if you are a genuine human being, you cannot know what you claim you know. Bó ṣe ń lé ọmọ yìí káàkiri tí ó jẹ́ kó ṣẹlẹ̀ lójú yín, ẹ wá mú story lẹ̀, ẹ wọnú ilé, ẹ bá pé wọ́n ti embalm ẹ̀. Wọ́n sọ fún yín pé ọmọ yín kú láago 4:30, kẹ́ tó dé wọ́n ti embalm ẹ̀, wọ́n ti gbé sí sàlẹ̀. Àwa kọ́ la tẹnu ọwọ́ bàbá yìí lẹ́nu ló ní wọ́n ti gbé sí ìsàlẹ̀ under staircase. Ẹni tó ní ilé, àbáyé àwọn ẹbí mi, àbáyé àwọn ẹbí fẹ́ polúkúmuṣu, mo kú, wọ́n gbókùn mi wá sún lébẹ̀ lọ gbé mi sábẹ́ staircase.
Ó wà lórí bẹ́ẹ̀dì.
Kí ló ṣe? Wọ́n máa stay ní bẹ́ẹ̀dì yẹn, ẹ̀jẹ̀ ara ẹ̀ máa stay ní bẹ́ẹ̀dì lọ ṣe gbé síbẹ̀.
Ah, ayé mà níkà o.
Mr. Yomi.
Secondly, mo ń bọ̀, mo bọ̀ díẹ̀.
Okay.
Ọ̀rọ̀ tí ẹ lè lọ gùn. Ṣé o get mi?
No, mo fẹ́ béèrè question.
Àwọn kankan náà jọ ni.
Ọ̀yá, sáré béèrè.
Lérò.
Wọ́n ní ẹ béèrè. Ah,
Okay, ẹ má bínú. Ẹ̀hẹ́. Ah, we lost him. Ah, we lost her. What should be the next question? Is it what killed him or her, or go and bury him or her?
Thank you. It should be what killed. And according to this baba, according to tí baba lọ kọ a statement pẹ̀lú ọlọ́pàá tó jọ jókòó tọ́lọ́pàá kà síta, was that a nurse came in. A nurse tí Mohbad ò rí rí torí pé ó bẹ́yàn kọjá, ọwọ́ yẹn wá ń dùn, ó wá gún lábẹ́rẹ́. Baba, you told us yourself pé ẹ fojú rí nọ́ọ̀sì yẹn níjọ́ tẹ délé yẹn, and almost 2 years ẹ tún fojú padà rí nọ́ọ̀sì yẹn. Irú abiyamọ wo ni? Are you sure you are Mohbad's father? And you are still gallivanting. Àwọn kan dẹ̀ sì tò sí lẹ́yìn. Tìbí tó dáa níjọba tí ò wà òkè ni. Ẹni tó ló gún ọmọ yín pa. 2 years ẹ̀ rẹ̀ fojú kan, and you are going about collecting money, seeking justice for your son. Èmi lẹ̀ bá wá fojú rí. It's disgusting. How did we get to this stage as people?
He's a star now.
And the girl was even, you claim the girl was arrested and detained for 4 months. Bàbá, ẹ bẹ̀rù Ọlọ́run, àwọn tó tẹ̀lé yóò bẹ̀rù Ọlọ́run o. Gbogbo ohun tẹ̀ ń ṣe yẹn ń kó ègún borílẹ̀-èdè Nàìjíríà ni. Ọlọ́run dẹ̀ máa yọ ọmọ tèmi àtàwọn tó ń ṣòótọ́, máa yọ wọ́n kúrò. Ẹ̀yin tó kù lẹ̀ máa forí yín kó. This is absurd o. Ó wá dénúlé, nọ́ọ̀sì tó ló gún ọmọ ẹ̀ pa. Ò fojú kàn. Effrontery wo ni nọ́ọ̀sì àti àwọn ìdílé ẹ̀ máa ní tọ́ba àwọn délé wá sọ fún yẹn pé ó máa lọ ṣiṣẹ́ níbì kan, máa gbónítọ̀ àwọn kí wàá lọ ṣe fún ẹ bí òní bèrè kí ló wá ṣe fún ẹ, báwo ló ṣe kúrò bẹ́ẹ̀? Mo dágbére pé mò ń lọlé ni. Ah, ó dágbére pé mò ń lọlé is a lie. At the end of the day, nọ́ọ̀sì tẹ́ ẹ̀ fojú rí, wọ́n gbé òkú ọmọ yín, wọ́n ẹ̀ bá àmọ́ gbé sábẹ́ kiri, ẹlẹ́rìí ẹ̀jẹ̀ tó sókè. Ṣé abẹ́rẹ́ máa ń yọ ẹ̀jẹ̀ ni? Èwo làbọ̀rọ̀ gúnyán lábẹ́rẹ́ tí gbogbo ẹ̀ ó máa di pé duvet sókè. Ọmọ yín ọkùnrin kejì tó tẹ̀lé pẹ̀lú àbúrò ìyàwó yín ni wọ́n jọ gbé ọmọ yín lọ sọ́spítù. Tí wọ́n bí ó bá kì í ṣe ìyàwó tẹ tọrọ àdúrà, the next person tó máa wà held responsible. Where is the doctor's report? Wọn ò múlẹ̀ fún yín. Ẹ wá wò sùsùn, ẹ sọ fáwọn kan, ẹ wá gbé body yẹn, ẹ wá rù lọ. Ọlọ́pàá dẹ̀ fọwọ́ ra yín lórí, ẹ wá lẹ lọ police station. Wọ́n ti kọ́ débì kan, àwọn kan wá kọ́ kọ́kọ́ wọlé náà ní kọ́ stop bẹ̀rẹ̀. Àbàbà ẹ ń kọ́ story o. Alábàá ẹ sọ pé ẹ ní frame, ẹ fẹ́ kọ́ fíìmù pé sọ fọlọ́pàá ẹ stop.
It's now a star. I am a star now.
Wọ́n ṣe sọ pé kẹ́ máa lọ nìyẹn, pé kẹ́ lọ nearest place, kẹ́ lọ complain. Wọ́n ṣe kúrò nearest place, ẹ wò pé ah, nearest place kẹ̀ tí mò ń wá justice, jẹ́ lọ sí ọmọ yìí. Ẹ ṣe lọ sí nìyẹn tí ó dẹ̀ ti pé 24 hours, ẹ dẹ̀ ń wá justice. Ara yín dẹ̀ ń gbọ́n náà ṣe ni. Ẹ mọ èwo lẹ̀ ń wá? Ṣé justice lẹ̀ wá nàbára yín gbọ̀n? Then tell us which of your family members was there. Ọmọ ológo ló kù, but because wọ́n believe pé justice ò kì í sí Nàìjíríà, wọ́n believe pé kò ní dé stage tó bá padà wú òkú yẹn.
And that's the lesson you all should learn. When it comes to serious criminal matters, even if it has to do with your child, your family, anybody, what does the law says? Ló yẹ kó máa ró lókè lọ́kàn yín. Because tí àlọ́ bá lọ, tí àbọ̀ bá padà wá, you might not be as lucky as bí bàbá yìí ṣe gbádùn ara ẹ̀ tí skin ẹ̀ change lẹ́yìn ìgbà tí ọmọ ẹ̀ kú tán, tí life ẹ̀ better, tó wá fi òkú Mohbad tó lóun fi ní frame jèmi lọ, tó lè máa sọ kọrin bú èmi pé mi pátá pupa láìṣẹ̀ láìrò.
Imagine.
So at the end of the day, we must learn that justice is not child's play. Wọ́n ti dọ́nu ju eléyìí lọ. Wùmí ò mọ̀ pé case máa d'Àbújá, kò mọ̀ kó máa tiẹ̀ detain òun lábù, kò mọ̀ kó tiẹ̀ máa ọmọ arrest òun, pé òun ló máa dídí working, òun máa mú lọ́ọ̀yà Tanfiri.
Rọra tèmù.
Òun máa mú dání gbogbo lọ́ọ̀yà tí gbogbo awọ́ ìdí ẹ̀ ti funfun, wọ́n máa ya sópa jọ́ọ̀jì. Record lọ́ọ̀yà yẹn ó ti sópa gbogbo, kò sí kóòtù tó lọ iṣó ni kó máa sunu kóòtù. Kò ní skill kankan, kò wí ní case rí. Ẹ bèrè pé case wo ló ṣe rí, case wo lẹ́yìn gbọ́ tó ṣe rí? Kò ní case gidi, kò pèsè ẹjọ́ gidi rí. Béèyàn
Lọ́yà onísùtù ọ̀ràn.
Mi ò gbọ́.
Mo ní lọ́yà onísùtù ọ̀ràn.
Kò ṣe case rí, kò wí ní case rí.
Princess.
Petition ló mọ̀ kọ́. Wọ́n dẹ̀ máa lọ bá wọn kọ́ block account NGO. Àwọn lọ́ọ̀yà ẹlẹ́wọ̀n.
Mr. Yomi o.
Á kó sí mi lọ́wọ́ láìpẹ́.
Mr. Yomi.
Mr. No Case.
Ṣé ń gbọ́ mi, sir?
Mò ń gbọ́ ẹ̀ díẹ̀.
Kò sórí platform tí mo bá dé tí mi kì í sọ̀rọ̀ yẹn, ó dẹ̀ máa ń ká mi lára. Ẹ kí n fi yín ṣe example, ẹ ní rí wàhálà, ẹ ní rógun ẹjọ́ o.
Àmì lórúkọ Jésù.
Bọ̀ tẹ́ bá gba lọ́ọ̀yà ẹ tí ọ̀rọ̀ yẹn ò tí ì níyanjú, tí lọ́ọ̀yà wá sọ pé and the coroner inquest has done her best, the coroner inquest is doing well, kí lẹ máa ṣe, bọ̀dá Yomi? Ẹ dá mi lóye jọ, kí lẹ máa ṣe? Lọ́ọ̀yà tẹ fowó gbà, tẹ sanwó fún o, ẹ jẹ́ lówó o. Ọ̀rẹ́ ò dẹ̀ tí ì níyanjú o.
Jẹ́wọ́ pé Jẹ́wọ́ pé ohun tí òye gbogbo yín ni pé coroner inquest is fact finding, kò ń ṣe case Baba Mohbad versus anybody. So a proper lawyer will look at it pé coroner inquest ti ṣe wọ́n tó lè ṣe, wọ́n ti gbìyànjú, wọ́n gbọ́rọ̀, wọ́n fún àláyè láti sọ tiwa, wọ́n fún any other any witness láyè. Witness ni ohun tó dùn mí jù ní pé majority àwọn tó wà lórí J4M lórí TikTok yìí, wọ́n believe pé coroner inquest is a trial court ní gbogbo àwọn ṣe invest emotions wọn. Wọn ò mọ̀ pé wọ́n fẹ́ wádìí ikú tó pa Mohbad. Ẹni coroner tó bá dẹ̀ fẹ́ wádìí ikú tó pààyàn, tẹ́ bá ti rí àwọn ìgbésẹ̀ tó bá gbé lọ́wọ́ pé àwọn lè fẹ́ wádìí ikú, tẹ́ bá ti rí pé ìgbésẹ̀ yẹn, ìgbésẹ̀ yìí, ẹ wádìí kankan, ẹ fẹ́ buy time ni, gbogbo kìíní ẹ̀ kó lè quiet, kó dá lọ, dákẹ́ lọ. Tí ẹ bá dẹ̀ ráyè sọ fún wọn pé òótọ́ tó wà ń bẹ̀ nìyẹn, torí tó bá di inquest, ohun tí ìjọba Èkó àtọlọ́pàá máa kọ́kọ́ gbé wọnú coroner yẹn lásán, ẹ ti mọ̀ pé nǹkan ti ṣe ẹni tí ọ̀rọ̀ yìí bá já sílé lórí, ẹ bá mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n bàtà ọlọ́pàá tó bá sọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ wọn ló máa tó yẹ kó heavy jù pẹ̀lú test tó bá ṣe, ọlọ́pàá kọ́ gbẹlẹ́ bọ́tọ̀ wá, ẹ̀rí pé Wùmí ń lọ bẹ̀ pẹ̀lú bodyguard, pẹ̀lú gbogbo ẹ̀, ọlọ́pàá yàbẹ̀ lọ ti fẹ́ dá fẹ́ bẹ̀rẹ̀ tó pa Mohbad.
Thank you.
Kí ni tòun? Ọlọ́pàá ló máa testify bí anybody tó bá sọ̀rọ̀ kan, gbogbo àwọn tó wà nílò lè testify against òun. So kí ni bàbá Mohbad fẹ́ gbé wá bẹ̀? Bàbá Mohbad ò sínú ilé. Àdúrà wọ́n ti ní kó bá sọ̀rọ̀ against òun. Spending kò sọ̀rọ̀ against òun. Gbogbo àwọn tó pè ọ̀n sọ̀rọ̀ against òun. So kí ló kù? Gbogbo àwọn tó kù tó yẹ kó dẹ̀ wá láti early stage, wọn ò jẹ́ wá. Wọn tìgbà tó fẹ́ di pé driver yẹn fẹ́ rẹ́wọ̀n yìí lọ́sọ̀píọ́nà tó wò pé èmi ò lè wá kú lórí ọ̀rọ̀ ló yọjú, ó ti bọ́ sí tail end. So that was why she was gallivanting. Naira Marley ó ní òun ò lè wá, kámẹ́rà ló máa fi sọ̀rọ̀, virtual ló fẹ́ fi sọ̀rọ̀. Sam Larry, virtual. So how they deceived all of them that is a trial court, kò ṣe ibi tó ti ń wá ẹni èèyàn kan ilé, kò ṣẹjọ́ against ẹni tó jẹ̀bi. Bàbá Mohbad ò lọ́bẹ̀ as defendant, witness pé èmi náà kọ́ fẹ́ sọ part tèmi. Gbogbo ohun tó dẹ̀ fẹ́ sọ kò ní ìdí lọ́ọ̀yà fún. Tó bá tẹ̀ wá fẹ́ lo lọ́ọ̀yà ẹ nídìí kan máa wá sàn ní gbogbo iyọ̀ ní gbogbo yẹn. Èyí tó jẹ́ criminal case
According to people that attended the inquest, The baba Mohbad gangan ò wá sọ̀rọ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ ní kìíní mi mọ̀, but according to people that
Ta ni jáwé kid boss bọ́lẹ̀?
Èyí tó jẹ́ criminal aspect, àwọn lọ́ọ̀yà gan lọ bẹ ọ̀ ṣe kọ́kọ́.
attended.
Then what is the essence of the coroner inquest?
Case wà ní Spending àti nọ́ọ̀sì wà bẹ́ẹ̀. Lọ́ọ̀yà tí bàbá Mohbad ló ń gbà tọ́ ló ó wà in charge of criminal. Ṣó wà ń court láti defend Mohbad bẹ́ẹ̀? Kò tiẹ̀ lọ́bẹ̀ láti lọ wo pé kí lọ́lọ́pàá tiẹ̀ ń ṣe. Kó tẹ̀ jẹ́ observatory lawyer.
Má jẹ́ rí kú ọmọ o.
Ṣé wọ́n ṣe dáadáa? Ṣé wọ́n ṣe dáadáa?
Olúwa má fi dán mi wò ó, mi mẹjọ rò nǹkan tó.
Gbogbo case tó ń ṣe ní sábò yẹn, Spending àti nọ́ọ̀sì. Ẹ bá lọ, ẹ lọ béèrè, ṣé nọ́ọ̀sì yẹn tẹ̀ wá bẹ̀ rárá?
Ta ni ọmọ Jésù yìí tó ń da nǹkan rú? Ọmọ Jésù.
Ó ti yẹ yín, ẹ má wàá gọra yín jàre, ẹ má wo tí.
Ẹ ṣé o.
Nǹkan èèyàn ń tẹ́lí sí yòó ṣe ọmọ kékeré, èèyàn kàn tẹ́lí sí torí love for justice àti ìlú yàn ni. Ẹ kàn wá wò.
Ẹ ti rí kí ẹ̀ sọ ọ̀rọ̀ yìí láti èní di ọ̀la. No be today tí Mr. Yomi ti ń sọ, tó ti ń sọ, tó ti ń pàṣẹ àwọn tó ti ń ṣe rating. Ẹni bá máa gbọ́ yóò gbọ́. Bá a gúnyán Bẹ́ẹ̀ ni, bá a gúnyán nù kinní kan, bá a ṣe bẹ̀rù, ẹni bá máa yó á máa yó ni.
Ṣé ìbẹ̀rẹ̀ ní gbọ́ ò ní gbọ́. Bá a gúnyán nú odó tá a ṣe bẹ̀ sínú èpo ẹ̀pà.
Bẹ́ẹ̀ ni, ẹni yóò yó ni, ẹni tó yẹ ní yó kẹ́kẹ́
Ẹni máa yó á yó.
Ó kàn jẹ́ pé Yeah, ó kàn jẹ́ pé a need láti máa wá nǹkan tí kò sọnù mọ́ káàkiri ni.
wọn ò ní yó. Bẹ́ẹ̀ ni.
In the history of ikú, kò tí sẹ́ni tó kú tó jẹ́ pé ìbéèrè kẹta ló kàn fún rí. Ìbéèrè kejì ni pé kí ló pa á? And ìbéèrè kejì, kí ló pa á yẹn, ó máa mú relief wá fẹ́ni tó gbọ́. Next thing will now be ẹ lọ sin. So is it that ó ti kú, ẹ lọ sin ni next thing ni, àbí ó ti kú, kí ló pa?
Ah, thank you, Kid Boss.
Kò tí mi ì tí ì rí ó jábọ́ lórí ọ̀kadà ni o, mo fẹsẹ̀ kan ni o, ó ní.
The cool Louis. Yeah, I was just laughing where I was just typing anything. Oh, it is well. Oh. Ẹ wo, la fẹ́ sọ, Mr. Yomi ti sọ̀rọ̀ tán jàre. What we need to do this year is to protect this man from all these shenanigans or all these side talk or negative talks. Not this 2026. Ẹ má jẹ́ ká gbàyè fún any negativity. And Mr. Yomi, keep doing what you're doing. We don't even want to know how you are doing it. We don't want to know anything.
Thank you.
All we want to see is results. God bless you for this new decision you have taken and new strategies. I love it. Ká pé nǹkan tó ti ṣẹlẹ̀ ní láti bẹ̀rẹ̀, justice ti máa wáyé.
Thank you.
But it's not your fault, sir. It's not your fault. You were just thinking just to carry people along. You think people have the same mind that you have. No. Nigerians ló difficult jù láti bá ṣe, láti bá ní òótọ́. You can't satisfy us. You can't. You can't. Tó o bá ṣe rere, á bú ẹ. Tó o bá ṣe bí, á bú ẹ. Tó o bá ṣe nǹkan, á bú ẹ. Kí la fẹ́? Kí la fẹ́? Ìgbà mi máa kàn wò pé, ah, ìgbà mi, last night or this today when I was listening to that platform, I was just shaking my head. Àwọn àgbàlagbà tó yẹ ká máa emulate, tó yẹ ká máa wo àwòkọ́ṣe wọn, wàá máa wo àwọn àgbàlagbà, wàá máa gbọ́rọ̀ tí wọ́n sọ báyìí, wàá máa ṣèkórè pé, ẹ́, Ọlọ́run má jẹ́ kí n nírú eléyìí as a father, as a mother. I'm so sorry. Ó ti bọ́ lọ́wọ́ àwọn àgbàlagbà kan. Ó ti bọ́, ó ti bọ́. Kò tiẹ̀ sí, kò sí ẹ̀mí pé, ah, kéèyàn tiẹ̀ ronú pé, ah, ṣé nǹkan tá a tiẹ̀ ń ṣe ṣó dáa ṣá? Ẹ̀dá èèyàn kan tó ń ronú jinlẹ̀, tó ọpọlọ ẹ̀ pé lárò pé ṣé bó ṣe yẹ kí justice yẹn ṣe máa lọ lélẹ̀. Ẹni torí ẹ̀ pé tó ń ronú jinlẹ̀ láronú pé kóun máa support ẹnì kọ̀ọ̀kan nù family méjèèjì yẹn. Àwọn family tó yẹ pé o ò gbọ́dọ̀ jírí wọn láàárọ̀ káwọn, "I'm supporting this, I'm supporting that." Ah, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó.
No, Prince.
Àfẹ emotions, emotion, ẹni tẹ́ni ẹ̀ kú ní ẹni tẹ́ wọn ẹ̀ kú ẹni kíní kan.
Nínú ikú ọmọ ọlọ́mọ tí wọ́n pa ní fọnáfọṣù.
Àwọn tó tiẹ̀ pa danger to society.
What more than danger.
Not just about Mohbad only.
They are dangerous.
Kẹ́mọ́ tó fọ́nì sí mi, Prince, tó tún le jù. N bá sọ ògbóyin ẹ̀ ronú lọ́bẹ̀. Nígbà tá a ṣe press conference yẹn, ẹ̀ ń gbọ́ ọ̀kan tí ìyá Mohbad sọ ni. Wọ́n ní àbí wọ́n ti gbowó lọ́wọ́ Naira Marley ni. Ah! Mo ní wọ́n lọ́hùn.
Mr. Yomi, for what you just said now, can you now see that that mama, that ìyá Mohbad knows ó wà lára àwọn tó yẹ kán gbé, tó yẹ kán question.
Ẹ dẹ̀ fẹ́ kí èèyàn má bàa Ẹ mọ tó fọ́nì ni pé ṣé owó ọlọ́gbowó lọ́wọ́ Naira Marley, ṣóun ni ó ti àdúrà lọ́gbọ̀ngbọ̀n kó send the video, kó dẹ̀ send the narration bí Mohbad ṣe kú? Wò báyìí pé can this be a murder?
Never.
Kí ni boy ṣe fún yín? Kí lẹ̀ ń protect? Èlò lọ promise yín?
Àbọ̀bọ̀ yẹn ṣàyè wa, ó ṣì family yà ó.
Mo ní kí lẹ̀ṣẹ̀ ọ̀bọ ilé ṣe fún yín?
Àṣírí àṣírí.
Wọ́n á Ibẹ̀ mo ti realize pé kò sẹ́ni tó fẹ́ jà fún ikú ọ̀bọ yìí tí ò ní fara kẹ́gbìn. If you are not willing to take insult, má tẹ̀lé sí o. Tó o bá dẹ̀ dúró dáadáa, bá ọ̀n àtàrí àjànàkú ni. I am telling you people boldly, ní Lagos State Police Command ní Zone 2, ìyá yìí sọ fẹ́mi live and direct pé òun máa ṣí oògùn yálà ìyá oògùn sí mi dórí àwọn ọmọ tí mo bí, òun máa pa wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kò sí ní tó máa ṣẹlẹ̀. Mo dẹ̀ rẹ́rìn báyìí, mo kọjá lẹ́gbẹ̀ẹ́.
Imagine ẹni tó ń jà fún ikú ọmọ ẹ̀.
Mo wá wáyé pé then what is the problem? Mo wá tún padà mo wá padà sí press conference yẹn.
Ẹni tó ń jà fún òkú ọmọ ẹ̀.
Ó ní ṣàrò pé Mohbad ṣé nítorí ó fòun tajà. Ó ní 10 years I no see mommy. Ẹ̀ṣẹ̀ wo lọ́mọ iṣẹ́ yìí tẹ́ lè dáríjì?
Mr.
Ẹ wo bí Ẹlẹ́ni fún case Mohbad yìí o, ẹlẹ́ni o bàbá.
Yomi, ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ tán. Bẹ́ẹ̀ ni o.
Lẹ́nu.
Ah, ẹni tí ó bá tiẹ̀ lẹ́nu òun ló mọ̀. Imagine ẹni tó ń wá justice fún ọmọ yín, ẹ wá sọ di ọ̀tá, ẹ ń wá ìṣubú ẹ̀, ẹ dẹ̀ lẹ́ẹ̀mọ kankan pa kú ọmọ yẹn. How possible? Alọ́pọlọ náà, àwọn tí ò bá lọ school, tí ò kọ́gbọ́n orí, tí ò lóbi gidi la máa ronú báwọn yẹn ṣe ń ronú.
Ṣọlọ́pàá tiẹ̀ máa take irú bàbá yẹn serious ni pé
They will never, not in Nigeria.
Ọmọ wa, ọmọ nọ́ọ̀sì ló gún ọmọ ẹ̀ pa, kó jẹ́ bí yín gan ló gún ọmọ yín pa, ẹ mọ tó wà nù syringe yẹn.
Ó dẹ̀ lọlé lọ sùn. Ó dẹ̀ lọ sùn.
Ó dẹ̀ lọ sùn. Ẹ dẹ̀ fojú kan fódìdí ọdún 2, ẹ dẹ̀ ń lọ káàkiri, ẹ dẹ̀ lẹ́yìn sọ pé ẹ wá justice.
Ẹ máa gbọ́, Mr. Yomi, ìyàwó romance nurse, àbúrò no romance nurse, ẹ wá ní kò sí nǹkan lẹ́yìn èje, àbí báwọn ṣe máa ń pòwe yẹn.
Ẹ wá wọn dànù.
How much more ìyàwó tọkọ ẹ̀ kú tó ń pọkọ ẹ̀ àti bara àti túra
Àti wọ́n kan fúnra sọ pé ó dà pé bank ló ti ń ṣiṣẹ́.
Àti faraya.
No pet care show.
Orí TV ló ní "I saw her in the club."
Imagine.
You saw her in the club. Ó ṣe ẹni club. It's disgusting. Oh, yeah, well, people should accept the fact that bàbá yẹn ó rí rí pé I mean, I don't think I can fight these people. The truth of the matter is, àwọn míì ti ti ara wọn bọnú the latter end of Mohbad. Àwọn ọlọ́mọ ohun táwọn ṣe. Àwọn ọlọ́mọ yẹn láti level.
Mr. Yomi. Mr. Yomi.
Àwọn ọlọ́mọ tó ń protect.
Mr. Yomi.
Yeah.
Ẹ fẹ́ sọ fún mi pé àdúrà ò ti ní sọ fún bàbá àti ìyá ẹ̀ àtẹ̀gbọ́n ẹ̀ nǹkan tó wà bọ̀bọ̀ yẹn?
Wọ́n mọ̀ sẹ́ẹ̀. Bàbá ò sọ pé òun ò mọ kú tó pọ̀ mọ́ òun.
Téèyàn ti kú rí tí wọ́n sọ pé ẹ lọ sí ni.
Ah, ah.
Èmi ò tí ì gbọ́ rí. I'm still saying this thing.
Kò sí ní kò sí láyé.
Bàbá tó lágídí.
Gan now.
Bàbá tó lágídí kò ní bèrè kú tó pọ̀ mọ́ ẹ̀.
Ah, ah. Tó o ti kú, ó daddy mi ó ti kú, ó ti kú náà nìyẹn. Who does that? How?
Prince, ẹ bá jẹ́ àtọ́ra wa. Ó wọnú ilé ibi tọ́mọ ẹ wà. Wọ́n dẹ̀ gbókù yẹn. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé ó mọ kú tó pa, ó dẹ̀ kọ́ park ẹ̀. Ẹ lọ police station, ọlọ́pàá ò dẹ̀ lò. Inú ilé ló máa kọ́kọ́ bọ̀ ọkọ̀ tó fẹ́ lọ fẹjọ́ sùn náà. Ọlọ́pàá tó sọ pé ó fẹ́ kọ statement wàá bèrè lẹ̀ kí ló ṣẹlẹ̀. So that means you must have known your truth kó tó lọ fẹjọ́ sùn. O ò lè gbókù lọ pẹ̀lú àwọn ohun mi pẹ̀lú àdúrà lọ sí police station.
Kó dẹ̀ pa àwọn lòó accuse pé ó pọmọ ẹ̀. So ẹjọ́ kí ló fẹ́ lọ fi sùn? Kí ló fẹ́ kọ sínú statement? So nígbà tó wá kọ sínú statement, kó tó ní bẹ̀rẹ̀ sí kọ statement, ọlọ́pàá àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Bàbá ikọ̀ gbẹ̀yìn gògó ni kò sí anywhere in the world. Before you start writing statement, they will ask you kí ló ṣẹlẹ̀, ó máa fẹnu sọ. Tó bá yẹ pé nǹkan tẹ̀lé fẹnu sọ ní pé báyìí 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 ló ṣẹlẹ̀, nọ́ọ̀sì yẹn ló máa kọ́ detain kó tó ní pé bẹ̀rẹ̀ sí kọ statement. Bàbá mi ò ń ṣe ọ̀dẹ̀ bí àwọn òrìṣẹ́ àwọn tó ń tẹ̀lé yín. You would have tẹ̀ bá wọn yín bá tiẹ̀ gbọ̀n tẹ̀lé kọ statement, ẹnu yóò lè gbọ̀n láti wá lè ṣàlàyé pé nǹkan tó sọ pé pọ̀ mọ́ yín lélẹ̀, àlàyé kí lè ṣe. We will get to that police station. Police officer tó attend sí, we will get to it. Ẹ bá wo rọ́bọ̀, ẹ wá bọ̀ bóyá lóòótọ́ ni as a human rights organization we are fighting for the right thing or we are here for money. Àwọn tó tẹ̀ ọkọ sọ pé torí owó lèèyàn ṣe wá yẹn, it's time to put them in their place. It's time to put them in their place. Kò tó lè kọ any statement anywhere in the world.
Ṣe rí torí owó tó ń sọ yẹn, they don't have anything to do. Látìgbà tó ti bẹ̀rẹ̀, they don't have a single result ju kọ́kọ́ wá online, kán wá bú àwọn èèyàn, kán wá analyse show àwọn oníṣòw, kán wá analyse àwọn tó ń wá justice.
Ẹ tẹ́tí ẹ tẹ́tí sí wọn mọ́, ẹ fọ àwọn ẹ̀kọ́ máa sọ tó kọ́ máa ṣe wò ní
Nǹkan tó ń mọ̀ nìyẹn. They have never done anything, one single thing successfully.
Èmi nídìí àwọn èèyàn tó máa pariwo orúkọ mi, bóyá ó ṣe pé bóyá ó ń ṣe whatever, mo nídìí àwọn yẹn torí mi ò lè lókìkí kó kìkì mi kó wọ́n gbọ́dọ̀ máa ṣe activism tí wà lórúkọ mi. So àwọn yẹn mo nídìí ẹ̀. Ó pẹ̀lú kan táwọn tó fẹ́ empower NGO tó máa rí pé tẹ́ni yóò bá máa ṣe nǹkan, àwọn kan ní máa jókòó kọ́ la òbò wọlé àbí tó kẹpọ̀n kọ́ kó pọ̀ kọ́ máa bú èèyàn kan. So I need them. Ẹ má lọ bẹ̀ sọ fún wọn pé kó stop. Ẹ jọ, ẹ mọṣẹ́ tí mò ń wẹ̀ o, bóyá ọṣẹ kọ́ máa pariwo mi mò ń wẹ̀. Ẹ jọ, ẹ jẹ́ kọ́nà bá gbọ́dọ̀ ṣe gbéṣẹ́ lé wọn lọ́wọ́ yẹn. Wọ́n gbọ́dọ̀ máa ṣe ó kéré jù ẹ̀mẹ́ta lọ́sẹ̀. Tó bá ti jí láàárọ̀, kọ́ pera wọn jọ. Yọ̀mí yẹn tẹ̀ ẹjọ́ ṣe orí social media. Mo ní ìdí ẹ o, because tí bá dárúkọ àwọn actors kan, ẹ gbórúkọ wọn mọ́ o. Wọ́n dẹ̀ ń ṣe dáadáa bọ̀ nítorí wọn ò rí ọ̀pariwo orúkọ wọn, whether controversy ni o, whether wọ́n ṣe ẹ gbọ́ wọn kan, èmi ò fẹ́ bẹ́ẹ̀. So mo nídìí àwọn yẹn. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ má bá mi dẹ́ kid boss, ẹ má stop wọn o. Ẹ má lọ̀bẹ̀ lọ gbèjà mi dámúlọ́ọ̀gì. Ẹ fún wọn ní iṣẹ́ yẹn láti ṣe. Mi ò ní owó láti sọ fún media. Gbogbo àwọn Ìyábọ̀ Òjó ti ra gbogbo àwọn blog, wọ́n ti rà á pa. Tó mo nídìí àwọn kan tó máa fọ́ra wọn create blog ara wọn, tó máa gbé picture mi síbẹ̀. Tí n bá wọ party síwájú, Yomi Fabiyi, Yomi Fabiyi lóde, kò ṣe pé ah ta lélẹ̀ bọ̀bọ̀ tó máa ń ṣe fíìmù gbà kan, kò ṣe fíìmù ọ̀nà àgbúrò ẹ̀ mọ̀ ẹ ọ máa gbúrò èmi o. Bó jẹ́ kọ́ ṣe pè, bó jẹ́ kọ́ pa bú mi, bó jẹ́ kọ́ kí mi, bó jẹ́ ẹ ṣáà kọ́ máa ṣe gbogbo ẹ̀ lọ. Mo ní ìdí ẹ o. Kémi mọ, èmi lèmi mọ̀ pé mo ṣe ohun tó wà right. Àwọn tó dẹ̀ bá yìn mí, tó bá appreciate tí mo ṣe, ọ wà níbì kan, àwọn yẹn appreciate mi. Ẹ jọ, nítorí Ọlọ́run o, ó wà important o. Ẹ má stop wọn o, mi ò ṣeré o.
Fún wọn anybody má stop ẹni. Èmi gan ó ti pẹ́ tí mo ti tà mọ́ mi ì ta engine láti
Ìjọba mo ti ṣe fíìmù gbẹ̀yìn tí mi ò wà ní máa gbọ́ ní máa sọ̀rọ̀ níbì kan, wọ́n gbọ́dọ̀ máa sọ níbì kan
Wọ́n ara tí mò ń ta.
Ẹ jọ o, àgbàlagbà làwọn tó ń get àwọn busy lórí ọ̀rọ̀ mi. Ẹ fún wọn láyè o. Ẹ ṣáà rí pé àwọn ò dárúkọ wọn bì, wọ́n ní láti dárúkọ àwọn lo picture mi.
Ó tójọ́ mẹ́ta. Àbí o?
Ẹ jọ.
Ẹni pé àdárúkọ anybody.
Ẹ lo picture mi. Máa tún lọ sí studio láìpẹ́ yìí.
Honourable Honourable sub ni.
Máa lọ sí studio. Máa ya fọ́tò tuntun. Tọ́wọ́ ẹni fọ́tò tó lò ó ti hó. Máa lọ studio, máa ya àwọn ní fọ́tò, máa dà síta.
Mr. Yomi.
Ẹ
Ẹ lè ṣe photo shoot má.
Mr. Yomi, kọ́ máa dárúkọ yín lọ yẹn ló pè wá, kọ́ máa dárúkọ yín lọ yẹn ló Wọn ò mọ̀ yín nìyà.
Ọlọ́run. Èmi bàjẹ́.
Àwọn là ń sọ̀rọ̀ yìí, wọn ò mọ̀ yín rárá.
Lọ ra lip gloss kẹ́ fi kún ètè dáadáa.
Wọ́n rò pé
Ẹrú Yọ̀mí, owó Yọ̀mí, mo láìkí ẹ bàjẹ́ bàjẹ́.
Ṣe rí pé
Ẹ láìka Ajá Yomi yẹn mi láìka.
Ẹjẹ́ ẹ̀tọ́, ó pẹ́ mo ti tà ó. Ajá Yọ̀mí, ó pẹ́ mo tà ó, ẹjọ́ o, 2026 láwa yìí o. Mo fẹ́ ra G-Wagon.
Mr. Yomi ló ń sọ̀rọ̀ wọn ẹ̀ kó Social media ni a wà, so anybody kan lè wà kó wà nù ṣáláńgá kó máa sọ̀rọ̀.
Má bínú.
Àwọn mìíràn ọ̀rọ̀ owó jẹun, wọn á máa sọ̀rọ̀. Wọn ò mọ Mr. Yomi yìí. Èmi mo mọ, àwọn àbúrò mi ló mọ dìmánà yìí, wọ́n mọ̀ wọn gan-an báyìí ni. Mo sì béèrè béèrè béèrè, wọ́n ní à ìgbà tí mi máa kúrò Nàìjíríà yẹn kò yín mi fi bẹ́ẹ̀ mọ̀ wọ́n, but wọ́n wá sọ fún mi pé à Mr. Yomi tọ́jọ́ dàgbà, àwọn bíi Adé Snapper, Mr. Yomi máa mọ̀ wọ́n ní Abiodun nígbà yẹn, wọ́n máa mọ Adé Snapper máa yẹn ti kú ń sìn abẹ́gẹ̀. So àdúgbò yẹn ní Ní Bájúláyé àti ọjà Ṣómólú yẹn, gbogbo táàmì ewu bẹ́ẹ̀ láti rain áká mo lọ́ngbà yẹn. Mo dẹ̀ máa ń sáré, mo dẹ̀ máa ń play ball abẹ́gẹ́.
Àwa tá a lè sọ sórí Yomi leléyìí, àwa tá a lè sọ ní látàyé alálùmọ́lẹ̀.
Exactly, wọn mọ wọn mọ Mr. Yomi tẹ́ pé
Àwa tá a lè sọ ní first movie Yomi tí mo kọ́kọ́ wò ní bá sọ fún
Wọn mọ wọn ni wọn kàn rọ
ọrùn Mr. Yomi gùn báyìí, ó gùn báyìí.
Justice for Mohbad, wọn kàn rò pé Michael dìde wá sí Justice for Mohbad, ó kàn wá ń ṣe.
Sí ẹ tí ẹ lè pe Yomi sẹ́yìn kẹ́ tó bù ah, ah, pé
No, it's a good thing.
Activist burúkú.
No, I'm telling you.
Ẹ bá ń gbọ́ activist
Shirt ẹ jẹ́ kí n sọ fún yín, sky blue shirt lẹ́wọ̀nú movie yẹn pẹ̀lú ash trouser báyìí, àwọn shirt tó máa ń gún tí polo ẹ̀ máa ń ga báyìí ni.
Jésù bí mo kọ́ bí mo lè
Mr. Yomi.
Mr. Adé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ fi wọ́n lẹ̀, wọ́n fẹ́ fẹ́ kid boss ni.
Yíyó bá kú wà lẹ́yìn ni.
Wọ́n fẹ́ fẹ́ kid boss ni, wọ́n fẹ́ lock mi.
History ló kà lẹ́yìn ni.
Ṣe rí àwọn tó máa ń bú Mr.
Ok, ẹ lọ mú kid boss.
Yomi yẹn, àwọn tó máa ń bú Mr.
Mo yọ̀ǹda.
Yomi yẹn, ìlú most of
Ẹ fẹnu tún mi ṣe, ẹ lọ mú kid boss.
Látàyè Wẹ̀mímọ́ production.
Àní ìlú tẹ bá rí àwọn tó wá láti ìlú òkè ló máa ń bú Mr. Yomi tó wà lórí Joseph. Àwọn tó wá láti ìlú òkè yẹn ló máa ń bú Mr. Yomi yẹn. Àwọn tó wá láti.